Ní ọ̀gá ó dẹ̀rù ó dá fẹ́fẹ́. Kò sẹ́ni lè má fẹ́fẹ́ ó dẹ̀rù. Ibi gbogbo lọ́wọ́ wà ní ibi gbogbo lọ́wọ́ ó ń bẹ lọ́dọ̀ yín. Ẹ má sọ̀rọ̀ ẹ lábúrò kíá ó ti gbọ́, ó ti gbọ́ ọlọ́gẹ̀rẹ̀ ti gàjà.
Kòkòrò jẹ́ kí n gbádùn obì tó gbó. Ìkà ọmọ aráyé ò jẹ́ kí n gbádùn ìyá tó bí mi lọ́mọ.
Ṣẹ́mú ṣe pa iná ní ọjọ́ wa. Màdúró márosẹ̀ ikú ni iná ní oúnjẹ wa. Kò sẹ́ni lè máa fẹ́ fẹ́.
A máa rí mọ́tò mi gbà.
Àjàdí ọ̀gá ọ̀dẹ̀.
Ẹ pẹ̀lẹ́ jàre ọ̀nkú. Àbẹ́ ẹ̀ máa rí nǹkan ṣá. Mọ́tò pàkó lórí burúkú wọn. 400 làwọn mọ́tò tẹ́lẹ̀. Wọ́n ti sáré fi ₦50 kó di 450 lẹ́nu sínsìn. Ayékáyé náà ń jẹ ní gáràjì yẹn, kò dẹ̀ sẹ́ni tó máa mú wọn.
Mọ̀ ń kú iṣẹ́ ti rí ẹ̀yin lẹ́ ń gọ́ra yín. Ẹ jẹ́ lọ tóbi báyìí ẹ ní scope. Ṣé rí láti jọ́ta láyé ti dáyé tó tún wọ mọ́tò lóníkọ̀pá tó tún gbé ní ₦400. 250 lèmi máa ń wọ̀ ń bì yìí, èmi ò gọ́ra mi rí.
Yóò ń gbọ́.
Èmi máa wọ mọ́tò 400 níbo?
Ọkọ mi, ₦50 àbí ₦100 difference ẹ kò ní ká má wọ mọ́tò ní mọ́tò park mọ́ náà. Wo stress ta ti ń fúnra wa bọ̀ látẹ̀kọ́, ó ti rẹ̀ mí. Ah.
Òkú òmòye tó ń tagọ̀. Ó mọ̀ pé 50 50 naira yẹn tá a bá ṣe papọ̀. Ó ra recharge card ó níbi tó dé lára yàn. Àbẹ́ ẹ̀ máa gbọ́.
Ẹ mọ̀ ń kú, ẹ jẹ́ ń sọ, ṣe rí ọ̀rọ̀ obìnrin ló ń sọ yẹn. Ọkùnrin lẹ́yìn ẹ lè dá sọ̀rọ̀ obìnrin. Ṣe rí mọ́tò máa tó dé sí i ìgbà mélòó.
Ibi lèmi tiẹ̀ ti máa máa wọ mọ́tò.
Oníkọ̀pá 250.
Gba 200.
250 ní pé òdúró ₦200 ní sọ́gbà.
Ló ṣe jẹ́ 250 lọ́wọ́ mọ́tò kan.
200 ní 200.
Wọlé wọlé ń tiẹ̀. Ọ̀gbẹ́ni tí wọ́n 200. Gba 200.
Ẹ gbà sọ ìlọ́wọ́ wọn, ìwọ ni kí n kàn á.
Kúrò lójú ọ̀nà jọ.
Wọlé.
Kó sì lọ jàre, kó sì lọ.
Wọlé jọ. Ó yẹ wọ́n yà rẹ̀ ẹ̀ máa dàrú tó ìlú ẹ̀. Kó tó kún láyà.
Jàre pẹ̀lẹ́.
Orí òun tó kún wá pa ó sí náà nìyẹn ọ̀dẹ̀.
Ìyá ní 250.
Kí ló kún láyà?
Ẹ jẹ́ á lọ dírẹ́fà, jẹ́ á lọ jàre. Rọra máa gbá kíní jàre.
Oníkọ̀pá, oníkọ̀pá.
Dírẹ́fà wo wájú jọ.
250 oníkọ̀pá. Oníkọ̀pá.
Ọ̀gbẹ́ni rọra máa pariwo jàre.
Àbí ah.
Oníkọ̀pá. Oníkọ̀pá.
Ọ̀gá má fara gbé mi o.
Pẹ̀lẹ́.
250. Ọmọ ọba rẹ̀ ọjà ó pọ̀.
Ẹ ti ń tu ẹ̀ báyìí, mo sọ fún ẹ.
250 ó ti yẹ 250. Wọlé. Oníkọ̀pá. Sọlọ.
Wà á bọ́ ọmọ yín, èwo láwọn wèrè kan.
Oníkọ̀pá. Gbówó tó ń pa iwájú àyà ló máa kó sí.
Ọ̀gbẹ́ni ariwo ìpọ̀jù.
Àyà ni ó tó máa ṣọ́nu mọ́tò nìyẹn wèrè.
Tó ń fowó ń ṣe nìyẹn.
Apariwo ní ó tán.
Tó ń fowó ń ṣe nìyẹn.
Oníkọ̀pá. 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 Ọlọ́run ọkọ̀ yẹn jẹ́ pọ̀ ọ̀gá mi. Oníkọ̀pá.
Mo ti rí mo ń bọ̀ ń sìn.
Ẹgbẹ́ títì yẹn ò dáa.
Oníkọ̀pá.
Ẹgbẹ́ títì da.
Ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀.
Ẹgbẹ́ títì ò dáa.
Ẹgbẹ́ títì da.
Ó pọ̀.
Ibì kan náà la máa gúnlẹ̀ sí.
Ṣé torí ₦50 ni?
Sọlọ. Kò lọ, kò lọ, kò lọ, gbé bọ́ọ̀dì, gbé bọ́ọ̀dì. Oníkọ̀pá.
Ó sì lọ sọ́jà.
Ọmọ ọba làwọn náà wọ́n máa ṣe bẹ́ẹ̀ o.
Pariwo báyìí náà ṣe mọ́ra yín tẹ́lẹ̀ ni.
A ti wọ̀ ọ́ náà.
Oníkọ̀pá.
Kọ́lọ́ ń ṣọ́ wa lọ débi tá à ń lọ láyọ̀.
₦50 oníkà má lọ páàkì mọ́.
Mama, kí ló ṣiṣẹ́?
Ẹ ṣe kíá o.
Ó yá, gbéra gbéra gbéra.
Ẹ wọ́n lọ pàfi lóyìnbó fáwa o.
Ee mo lè
Òun ni bírèkì ní fẹ́ǹsì ẹ̀ mọ́ sí olóyè fọpọlọ wà lónìí.
ìyá wa.
Tí àwọn èrè wà pariwo wèrè.
Wà á máa ṣe wèrè o, bírèkì ẹ̀ wo ló ń fè
Ibo lẹ̀ ń tọ̀nù orí ibi tó ti ń bọ̀ náà lẹ̀ tún lọ yìí.
Irọ́ ẹ mọ̀ ọ̀nà ó yá
Láti lè stop àbí.
ẹ wàá ti sọ fún mi pé ó fẹ́ lórí scope
Kọ̀ǹdọ́tọ̀, ṣé
Arúgbó yẹn ti pọ̀ jù.
máa sọ pé bírèkì fè.
nǹkan ṣe ẹ́? Tí a bá ń sọ̀rọ̀ má máa fún lésì mọ́.
Ó yá na tọ́ọ̀nù na.
Kíá, ilẹ̀ ti ṣú. Ibo lẹ̀ tún tọ̀nù lọ sí gbọ̀ngàn?
Wọ́n ẹ má máa ṣe bẹ́ẹ̀ wọ́n ra kọ̀ọ̀kan sí ẹ afẹ́ tọ̀nù ni.
Tọ́nù lọ sí bọ̀yà bẹ́ẹ̀ wo ni wèrè tí àwọn bá ti wọ mọ́tò báyìí máa máa ṣòṣì.
Ó pọ̀, kí ló ń ṣe yẹ kí ló ń ṣe yẹ?
Kí ló ń ṣe? Mo ní kò yé pè mí ní ó pọ̀ máa gbá etí ẹ̀.
Ìwọ náà rájà ẹ ní rájà ẹ.
Pẹ̀lẹ́.
Ẹ wo bí ṣé fẹ́ nọra yín ni.
Ẹ wá gbà lé èmi máa fẹ́ bó ṣe wà ẹ.
Ọ̀dọ́ tó ìwọ yìí.
Ọlọ́run.
Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo, ẹ mọ́ra yín o, ẹ mọ́ra yín o, gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo mò ń sọ o.
Máa bá wọn jà mẹ́yẹn o.
A ní ẹ tètè
Nǹkan tí mi fẹ́ ló ṣe yẹn o. Máa bá wọn jà o.
Mo bá wọn jà ọ̀gá mi, mo bá wọn jà. Ó yá, orí kọpa, orí kọpa. Kí ló ṣẹlẹ̀ kẹ́lẹ́ wọn private jet?
Ṣetán àti bẹ́ẹ̀ wò. Àjàdí Àjàdí yóò lókè. Gbogbo ayé ń sọ. Sá kíjọ kíjọ.
Ọmọ àti ọmọ 200 àwọn kò wọlé wèrè.
Ndẹ̀dẹ̀ndẹ̀ kó. Ndẹ̀dẹ̀ndẹ̀ kó.
Bàbá yà fọ́ orí ẹ̀ dànù.
Wọ́n bá ẹni bàbá ikú ikú ló bá o. Màdúró márosẹ̀ ikú ni iná ni ojú wa. Kò sẹ́ni lè máa fẹ́ fẹ́.
Kí ló wà ní báàgì yẹn? Ẹbí fúnra bẹ́ẹ̀.
Kí nǹkan kan bẹ́ẹ̀.
Jẹ́ kí n tú wò. Ajé ajé wà ń bẹ̀. Ilé ìbẹ̀ náà.
Ẹ dákun, ẹ mọ́.
Ó yẹ lórí. Ó rí ẹ̀ dànù. Kí ló pé ìkànnì fún ẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kílà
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 kílà ìjọ máa
sà.
Kí la fẹ́ sọ̀rọ̀?
Bá gbọ́ ẹni tí lẹ́nu anybody, màá fìbọn fọ́ orí ẹ̀.
Lọ́tọ̀ kí la fẹ́ sọ̀rọ̀ ẹgbẹ́ ìdúró lọ.
Ẹ̀rí pé ti ṣí mọ́tò wọ̀.
Ẹ jọ sá, a ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Nígbà tí wọ́n gbé mọ́tò ní park ní 450, ẹ̀yin tèmi, ẹni wá fà, ẹgbàá wọn lè ti ró fò.
Owó fò. Wọ́n ti lápò. Lọ́fẹ̀ẹ́ ló fò.
Ẹ̀yin wá rí 200 tó ń pariwo tó ń ké tọ̀tọ̀ 200, ẹ wá bẹ̀ mọ́, ẹgbẹ́ ti bẹ́ mọ́ kú nìyẹn bẹ́ẹ̀.
Bọ̀dá Kílà, ẹ ṣàánú wa.
Ìwọ ọmọ ẹlẹ́lẹ̀, ṣé ó rẹ dáadáa báyìí náà? Wow, mo tún ṣe fún ètò yìí, ó tún wá mọ́tò 200. Ó ìgbọ́ ọmọ ẹlẹ́lẹ̀ yìí dùn.
Ẹ jọ, a ṣe ṣe wedding ni, ẹ ṣàánú mi.
Ilẹ̀ ẹ̀yìn tèmi, wọ́n láwọn ẹ̀ṣẹ̀ ṣe wedding tán ni, kò tí ì lè lò dáadáa.
Mo ti lò, ẹ jọ, ẹ jọ, mo ti lò, mo ti lò.
Yá mi ìṣẹ́jú kan.
Irọ́, ẹ má jẹ́ fún yín.
Ayé mi ìbàjẹ́.
Ẹ má jẹ́ yá yín, ẹ jọ. Ẹ jẹ́ ń tẹ̀lé yín sà, ẹ jọ.
Bàbá bàbá yìí.
Ṣé kí n tẹ̀lé yín sà?
Níbo ló ń lọ?
Kẹ́ni kéjì fún ẹ jẹ ni wetin dey worry you?
Mo fẹ́ lọ wo máàkì. Orí ẹ
Àwọn èèyàn lè bàjẹ́ o. Ló wà ní wọ́lẹ̀tì ẹ̀.
Kò sí kankan bẹ́ẹ̀, kò sí kankan bẹ́ẹ̀.
₦15 tó fi lé mọ́tò lọ́hùn yẹn náà ló gbé mi débi báyìí, mi ìnáwó kankan lọ́wọ́ mọ́.
₦50?
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe kún yìí, bó ṣe pọ̀ yìí, bó ṣe ₦50.
Bẹ́ẹ̀ni, ẹ jọ̀ọ́.
Wàláì wo imú ni màá ti yẹn.
Alpha. Àṣé wèrè ni ẹni. Ṣó ti gbàgbé ojú mi dáadáa? Ó ti gbàgbé pé àjọ wà ní. Má máa ṣe bẹ́ẹ̀ kó jáde tájọ wà lẹ́gbẹ̀ẹ́ títì tó ń rí síf kọ̀ pé ó ti kówó yẹn dání. Ṣé wèrè lélẹ́yìí?
Kò sí kòkòrò lọ́wọ́ mi o.
Ó yá máa kó jáde.
Owó mi lónìí, owó mọ́ mi ni o, owó mọ́ mi ni o.
Ó mọ́ mi ọ̀, orí ẹ yọ.
Mo dáràn o.
Bọ̀dá Kílà, ẹ ṣàánú mi, ẹ bá má ṣe báyìí. Mo ṣẹ̀ṣẹ̀ wedding. Mo ṣẹ̀ṣẹ̀ wedding. Mo ṣẹ̀ṣẹ̀ wedding.
Ṣọ́tọ̀ oya sùpà oya kó bàtà ẹ̀ fi ṣe pílò kó má gbá etí ẹ̀ oya kó bàtà fi ṣe mi fẹ́ kí irun ẹ dọ̀tí ni o. Ṣọ́tọ̀.
Mi ìwọ náà dábàá ṣe mo jẹ jẹ́ wẹ́dì.
Ẹ ta ni ẹ? Ó jà wẹ̀rẹ̀ ni, wẹ̀rẹ̀ ṣí ẹ ni, ta ni ẹ gan? Ó ṣí ẹ ni, ta ni ẹ gan? Mo fẹ́ wọ̀ ẹ́, ó jà wẹ̀rẹ̀ ni.
Èmi ni èmi ṣoṣo, mi ò ṣe kọlù, mi ò ṣe dáwọ́ tẹ̀, bẹ́ẹ̀ ni mi ò ṣe lọ́mọ. Torí mo ti digi rere pé tí ò níbì kan àgbámú tó ń fi gbogbo ara jó ní wàìwàì. Àṣẹ ọká ní bẹ̀rẹ̀ nu ọká. Ó yá fún mi bẹ̀ ọwọ́ yìí.
Ẹ ó yà wèrè ni, àtọ̀ká àti gbogbo ẹ, ẹ ṣèbí kí n jẹ fún ẹ náà ni, ó ṣí eré, ẹ gbà gbà Mr. Ká.
Wọ́n ti pa, wọ́n ti pa, wọ́n ti pa.
Ẹ̀yin ọ̀bà yìí jẹ́ wọ̀nyí. Gbogbo yín pátá la máa lé kúrò lù yìí, ẹ̀yin ọ̀bà yìí jẹ́.
Wọ́n sì pọ̀ lọ.
Wọ́n sì pọ̀.
Ọkọ̀ mi wà bẹ́ẹ̀.
Wọ́n yá, jẹ́ ká lọ.
Wọ́n ti pa, wọ́n ti pa, wọ́n ti pa,
Ní bàbá.
wọ́n ti pa. Wá ta lè lè.
Ikú
Who is this now?
Wetin dey happen this man? Dem ball, dem gara.
Ọlọ́tí rẹ́sì yìí nà.
Ọ̀gbẹ́ni sọ̀rọ̀, ṣó fẹ́ máa gara nínú àbẹ̀tẹ̀ wá ni? Wetin dey happen?
Oya, wo bí tani ẹ tì, oya. Ẹ fẹ́ mọ̀ mi. Àlàyé tani ẹ. It's better kẹ́ máa mọ̀ mi, torí tẹ́ bá mọ̀ mi, ẹ ní pé lọ. Ó yẹ drop ìbọn wọ̀nyí sílẹ̀. Ah. Ẹ ti ṣe gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe àbí? Ẹ ti dára nu yín tán. Ó yẹ drop ìbọn wọ̀nyí sílẹ̀. Ṣé yá wèrè ni? Ṣé òbí àmọ̀ ṣeré ni? Ó yá ìwọ páàkì ìbọn yẹn fún mi. Ó yẹ káwọ́ yín sórí. Ẹ̀yin mẹ́rin yẹn mo sọ.
Ṣátàwá náà.
No, irọ́, ẹ káwọ́ yín sórí. Ẹ̀yin ẹ máa bọ̀ báyìí. Ó lè. Ẹ wo bí ẹ fèsì ra yín, ẹ̀yin tó bá ṣe mọ̀nàmọ́ná mọ̀nàmọ́ná máa ṣe é sìn yìí, ẹ fèsì ra yín kẹ́ máa lọ́wájú yẹn. Máa fọ́ orí ẹ, mo ní kẹ́rin wájú, ṣé òbí àmọ̀ bá yín ṣeré ni?
Kò ní dáa fún yín.
Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ ènìyàn rọ̀.
Ẹ̀yin ọ̀bà yìí jẹ́ wọ̀nyí tó gba fóònù.
Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ ènìyàn lẹ̀. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ ènìyàn rọ̀.
Ó yẹ move.
Dẹ̀dẹ̀ndẹ̀kú ikú mẹ́ lọ́dẹ̀. Ṣé mú ṣe pa iná ni yóò wá.
Ẹ̀yin ọ̀bà yìí jẹ́ wọ̀nyí.
Wọ́n máa bá yẹn máa ń ṣe yẹn náà ni àwọn boys mi dẹ̀ kó àwọn people yẹn dé ọjọ́ yẹn. Mo dẹ̀ yẹ kó wọn dé, a obtain wọn báyìí máa ń obtain wọn. Mo dẹ̀ rọ́mọ kan tó ṣe rùmúrùmù. Mo dẹ̀ rò pé kí n sáré lọ yin ibẹ̀ wò. Ìta dẹ̀ ti wà ní ọmọkùnrin kankan tó yẹ pé kò tẹ̀ ju orí èékánná mi lọ tí màá ní káwọn boys mi handle ẹ̀ lásán. Ṣèlú kọ̀ sáré dá wàhálà lẹ̀. Wàhálà yẹn tó dálẹ̀ yẹn náà ló yẹ ká wà níbà. Ẹ ṣíjú àánú wò wá, àní ṣe bẹ́ẹ̀ mọ́.
Bí wọ́n ṣe gbé wọn dé, mo bèrè lọ́wọ́ àwọn operative mi, wọ́n ní bọ̀bọ́ kan báyìí ló kó wọn wá, bó dẹ̀ ṣe kó wọn wá, wọn ò rí mọ́. Àmọ́ bóyá àkúdàáyà ni, bóyá èèyàn ni, ṣùgbọ́n nǹkan tí wọ́n retain ni pé Ṣóńṣó lorúkọ ẹ̀. Gbogbo wọn pátápátá, one after the other, ni wọ́n jẹ́wọ́ pé armed robber ni wọ́n, pé iṣẹ́ táwọn ń ṣe nìyẹn, and àwọn victim náà wọ́n jẹ́rìí sí gbogbo nǹkan tí wọ́n sọ pé bí wọ́n ṣe ṣe wọ́n nìyẹn.
Èmi dá ọ̀dọ̀ ṣóńṣó yẹn mọ̀ dáadáa tí n bá rí mo dá mọ̀ dáadáa, ọmọ kékeré pátápátá ni, last small boy.
Ọ̀dọ́mọkùnrin kan kékeré kan. Òun ni ó ṣe ìrànlọ́wọ́ fún àwọn iléeṣẹ́ ọlọ́pàá láti rí àwọn ọ̀daràn wọ̀nyí mú. Orúkọ ọ̀dọ́mọkùnrin náà ní Ṣóńṣó, a ò rí jù báyìí lọ.
Ilé Adélé mi o, ilé Adélé mi o, ilé Adélé mi o, ilé Adélé mi o, kò sí Ibi tó dàbí ilé lẹ́yẹ ń ké o. Kò síbi tó dàbí ìlú tá ti gbé bí mi. Kò síbi tó dàbí ilé lẹ́yẹ ń ké o. Kò síbi tó dàbí ibi tá ti gbé bí mi.
Ẹ my boy, ó ga o. Ṣé ìwọ náà kàn bá mi lọ pẹ̀lú orin yẹn ni?
Ah, bẹ́ẹ̀ ni sà.
Ṣé o mọ̀ pé orin yẹn sọ̀rọ̀? Ọ̀rọ̀ òdodo lórí yẹn dẹ̀ sọ.
Bẹ́ẹ̀.
Kò síbi tó dàbí ìlú tá a ti bí èèyàn. Kò sí rárá. A bá lọ àjò tá a lọ sọ́tún tá a lọ sósì, ibi tá a ti bí ni náà la gbọ́dọ̀ padà sí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kò síbi tó dàbí ibi tá a ti bí ni. Bí ọba lọ lóyìnbó tó lọ ibì kan náà, a máa padà náà ni.
Tọkọ̀ bá tiẹ̀ lọ sókun, tó lọ sọ́sà, tó lọ káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ó máa make sure pé òun padà sébùté ni, elébùté ni o.
Ọ̀rọ̀ ló sọ ọ́ wo wàhálà láti ẹ̀ ń kóra wa sí pàǹ travel káàkiri àti ìlú òyìnbó tá là ń sáré lọ àti ìlú ẹ̀ gbogbo ẹ̀ náà tiẹ̀ ti bára wọn dọ́gba báyìí.
Ẹ̀yin náà rí ẹ rí gbogbo nǹkan tí àwọn ìjọba ti ṣe láti ibi tá a ti ń bọ̀ láti airport. Ẹ̀yin náà rí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀, ẹ rí pé gbogbo ìlú ti dá gan, wọ́n ń gbìyànjú gan.
Ṣé try wọ́n try tó bá jẹ́ bọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀ rẹ ni kí la fẹ́ là ń wá káàkiri? Ó sì nǹkan tá a fẹ́ là ń wá kiri ó bá jẹ́ bọ́n ṣe ń ṣe nìyí ni kí ni àá náà ń wá travel káàkiri ṣe nǹkan kan. Wo ṣé kí n fi yẹ kí làgbẹ̀ wá wá lóko tó ń roko àròdalẹ́ tí ó bá jó ní nǹkan kan tó fẹ́ ṣe ń bẹ̀ káńgbá tìlú bá ti dá kí là ń wá kiri. Ṣé o rántí òtẹ́ẹ̀ tí mo sọ fún ẹ pà ń lọ?
Ah, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni, wọ́n mọ orúkọ táyẹn dáadáa, táyẹn mo mọ dáadáa. Ẹ̀lẹ́.
Mo tẹ̀ láìkí driving.
Ẹ ṣe gan. Ètò kọ̀ọ̀kù fáwọn ìjọba wa náà nísìnyí ni ètò security. Kan jẹ́ kí security dúró déédéé tán.
Wọ́n máa ṣe, wọ́n máa ṣe díẹ̀díẹ̀ náà ni. Àdúrà ni kí ẹ ṣáà máa fi ràn wọ́n lọ́wọ́. Àdúrà ni màá ti ní God bless Nigeria.
Bẹ́ẹ̀.
Àdúrà ni kí ẹ máa fi ràn wọ́n lọ́wọ́. Wọ́n máa ṣe, wọ́n náà ti gbé gbèsè yìí. Wọ́n máa ṣe, ó máa dà.
Máa fi tó tẹ̀lé.
Okay, all right, sir. I'll see you around. Hi, sir.
How are you?
I'm very well, sir.
Ṣé wàá pa?
Well, what can I do for you, sir?
Ṣe. Oh, okay. Ọ̀túnba Babájídé Fátọ́lá.
Oh, my bad. Era, sir.
Yeah.
From America.
Yeah.
Oh, you're welcome, sir. You're welcome to our hotel.
Thank you.
Yes, sir.
Room wo lẹ reserve sílẹ̀ fún mi?
No, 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 no. 214, sir.
214.
Yes, sir.
Okay.
1 minute. You're welcome, sir. Báwo ni trip yín, sir?
Olúwa ṣeun.
Yes, sir.
Oh, wow. Nice one. It's okay. You are okay now.
Yes. Enjoy your stay, sir.
Thank you very much. Okay. Yeah. Ọlọ́run ṣé o. Yeah. Ọ̀rẹ́ mi díẹ̀.
Hello, Ala.
Incredible. Okay. Room wo ló wà ńbẹ̀?
Room 214.
What?
214.
214.
Yeah, room 214.
214. Okay, good. Má worry, má get back, sir.
Okay. Okay, boss.
Ibi gbogbo lọ́wọ́ wà ní ibi gbogbo.
Everything is set fún hotel tí bọ̀bọ̀ yẹn wà.
Ó ń bẹ lọ́dọ̀ yín.
Wọ́n ló wà ní room 214. Everything tí ẹ need láti gbà lọ́wọ́ ẹ̀, ó wà pẹ̀lú ẹ̀ níbi tó wà ẹ̀. So get the job done. Okay.
Yes, sir.
Smart. Smart. Yes, boss. Ta ló fọwọ́ kan laptop rẹ̀?
Bàbá, ẹ mọ̀dọ̀ débẹ̀ bó ṣe wà náà nìyẹn. Bẹ́ẹ̀ síbẹ̀ ni.
Brother mi.
Sir.
How are you?
I'm fine, sir.
Ṣé wàá pa?
I do
Ẹ jọ̀ọ́ máa tó bí táìmù kí wọ́n tó bẹ̀rẹ̀ bọ́ọ̀lù.
Next 5 minutes now, wọ́n máa bẹ̀rẹ̀ ẹ̀ sẹ́yìn. Yeah,
Ẹ wo, bọ́ọ̀lù kì máa ń dùn tí èmi bá ń dáwọ̀. Tí bá wà nínú room, mi ò ní gbádùn bọ́ọ̀lù yẹn bí ibi tí èrò bá pọ̀ sí. Ní tó jẹ́ kí n jáde nìyẹn.
Àrí tòótọ́ ni o, tòótọ́ ni, ó máa ń dàbí tó rò bá pọ̀ sí kí wọ́n máa wò bọ̀, ó máa make sense. Bákà lọkọ̀ ya wọn.
Ẹ ṣé sì ni bàbá wọn? Ṣé sì ni
bákà yẹn? Ọmọ mi lẹ jẹ́.
Mi sọ fún yín pé ibi tí Yorùbá ti pọ̀ ní bọ́ọ̀sì máa ń dùn.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ok, nǹkan tí kò ṣe mi tó. Ṣé three?
Kí ló ṣe lè náà? Gbogbo ẹ̀kọ́ lọ bó ṣe lọ. Ló ń dààmú ìlọ́wọ́ ẹ̀.
Àjàdí ń polówó ikú tọ̀tọ̀tọ̀. Ó ń polówó ikú tọ̀tọ̀. Àjàdí ń polówó. Àjàdí ọ̀gá o. Ó ń polówó. Ó ń polówó ikú tọ̀tọ̀tọ̀. Yamba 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 yamba. Kò sọ́mọ náà tí ọjọ́ ṣe.
Oh my God, network kò ṣiṣẹ́ mọ́ náà.
Sísítà mi, network ti sá lọ́mọ yìí.
Ó ti sá lọ, mi tiẹ̀ bí kókó ṣiṣẹ́ rárá.
Bàbá, the same thing bó ṣe ní ìgbà náà ni o, gbogbo fóònù méjèèjì kò ṣe lè tó ṣiṣẹ́ mọ́.
Ìmíràn àwọn ọ̀rọ̀ ń bì í.
Ó ṣẹlẹ̀ ní ẹ̀rọ.
I don't know. Kí ló dé? Wọ́n máa bá bọ́ọ̀lù jẹ́ fún ìbáyọ̀.
Ẹ daddy, ẹ ṣé wọ́n máa lọ sínú room mi? Ó possible kí network ti room mi kó rọ́ kó lọ o.
Ó kìí tàn sọ fún sí pé network yóò wà nínú ilé ìfọ́sùn.
Ẹ possible. So ẹ kọ́ máa fi opportunity yẹn kẹ́ fi máa wò ṣe mọ̀ àwọn òní ìlú.
Ibi gbogbo
Tí orúkọ náà ti dàrú.
Wà ní ibi gbogbo lọ́wọ́ ó ń bẹ lọ́dọ̀ yín. Ẹ má sọ̀rọ̀ ẹ lábúrò kíá ó ti gbọ́, ó ti gbọ́. Ọlọ́gẹ̀rẹ̀ ti gàjà ojú tọ́lẹ̀ ó tọ́kọ̀ Àjàdí ń bẹ nílé gbogbo ara lẹ́ sákìdó.
Hi, sir. You're welcome, sir. What can I do for you?
So much. We are going to room 204. A very cheap.
Oh, 1 minute. What's happening? Sorry.
No problem.
I'm very sorry, sir. Ẹ jọ̀ọ́, mo ní láti jókòó fún few minutes kí n fi regulate, kí n lè fi confirm ọ̀rọ̀ chief bóyá wọ́n expect me.
Okay, nice one. Gẹ́gẹ́ bí iṣẹ́ tí dẹ́yìn ṣe, ó kò dà pé ojú wọn ti fọ́.
Exactly.
Táì kan ọ̀run dáadáa ó mọ tó wà wájú ẹ̀ tó fà pé káfọ́ táìmù díẹ̀ ṣùgbọ́n kí wọ́n á fún kí everything sọ ní ọ̀sán ọ̀sán ẹni.
Ẹ kú lọ́wọ́ káàbọ̀ sir. Happy birthday, sir.
Ẹ ló ní farabalẹ̀ mi.
Good morning, sir.
We need us now.
Yes, sir.
Mi ì fẹ́ àṣìṣe.
Wọ́n
Má bínú.
Dẹ̀dẹ̀ndẹ̀kó dẹ̀dẹ̀ndẹ̀kó dẹ̀dẹ̀ndẹ̀kó. Wọ́n lè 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 wọ́n bá ẹni bàbá ikú ikú ló bá o. Má dúró má rọsẹ̀, ikú ni iná ni ojú wa. Kò sẹ́ni lè máa fẹ́ fẹ́. Àjàdí ọ̀gá ó dẹ̀rù ó dà fẹ́fẹ́.
Yes, come here.
Kò sẹ́ni lè máa.
Ah, fine, fine girl. Ọmọ tó dùn dáadáa. Báwo?
Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ara tiẹ̀ ó fẹ́ dá dúró sí reception fún máa mú ta kọ́ fún máa pé àwọn kan wà ní reception retí ẹnìkan àbáwọn retí ẹnìkan. Wọ́n bí ẹ jẹ́ kó mọ̀ láti wákàtí ìlọ táwọn kó ń báyìí gbogbo nẹ́tíwọ̀kì tó ń gbọ́ àtà kò lè ṣiṣẹ́.
Kò lè ṣiṣẹ́ láíláí.
Ṣé òkú lásán ni? Òkú ń bẹ. Àwọn òbí àkọsí àwọn ṣe bí àwọn ṣe la pè é kò lè work.
Tó bá gbẹ.
Mr. Babajide Fatola.
Bẹ́ẹ̀ni sir.
You are welcome from United States of America.
Thank you, thank you, sir. Ẹ gentleman, ẹ jọ kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Wo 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 wo. Nǹkan tó lè ṣe fún wa pọ̀ o. Gbogbo nǹkan àlùmọ́nì tó kó dé ibà ẹ̀ láti òkè òkun, gbogbo iṣẹ́ tó fi àárọ̀ ẹ̀ ṣe, àwa lọ́kọ́dọ̀ òkun gbèrèlè, gbogbo ẹ̀ làwọn gbà.
Ẹ o, ẹ mọ̀ ìyá mi, BLLB ni mí, bí mo ṣe lọ bí mo ṣe bọ̀, wọ́n deport mi wálé ní kọ́
Ìwọ ni BLLB.
BLLB ni mí, bí mo ṣe lọ mo ṣe bọ̀.
Wọ́n deport ẹ wálé ni.
Wọ́n deport mi ni, mi ò mọ ṣe tí mo ṣe, wọ́n kí mi lójú títì mi lẹ́yìn, mo máa bá báyìí, mo bára mi Nàìjíríà ni, mi ò tó lédè gan mo ṣe wà ní báyìí lómi.
Wọ́n tutù. Má sọ ọkọ̀ mọ́ ara. Ọ̀gá má dẹ̀ gbìn. Ọgbọ́n wọ́n fi ṣe tán.
Ṣé o fẹ́ kú wa ni?
Yes, boss. Baba, dàm pé bad market ní ọjà ilé o. Because aláìsàn sọ fún mi pé wọ́n jó òun wálé, kọ́ dípọ̀tò òun wálé ni pé BLLB ló ń bá dé. Sà, ó sà, ó sà, wá wá wọ́n ní ayé ìpàdé wọ́n fẹ́ mi pé wọ́n gbọ́ dípọ̀tò wálé ni. Gbogbo ẹ̀bù ẹ̀ mo tẹ̀sẹ̀ wọn tá nù á pè mí pé ọ̀sán ló ti fi gbọ́ ògbó wọlé. Wọ́n pa tó bá yẹ kí ẹ bẹ́ẹ̀ tó kọ́ bá mi gbogbo ẹ̀.
Ẹ má pa mí, má pa mí, ọ̀gá yìí ti rí mi tán, ó ti rí mi tán pátápátá, kò kù síbi kan. Gbogbo gbèsè ayé mi rè, gbogbo gbèsè ayé mi l'Amẹ́ríkà tí mo ṣe pátápátá, gbogbo ẹ̀rù òun òun ẹ má pa mí jù, òun ẹ má pa mí.
Sọ.
Wọ́n tó tó lè. Wọ́n fún wa mi. Wọ́n fún wa.
Really? Ta lẹ lè dámọ̀ nínú àwọn guys tó wá yìí?
Officer, mi ò lè place ojú wọn. Like, ọ̀rọ̀ bọ́lá ń sọ̀rọ̀ yìí. In fact, as I speak, I don't know if I'm actually dreaming or this is real.
I'm in shock. Ẹ̀rù ṣì ń bà mí like.
So, madam, madam, ẹ calm down. Ṣé rí nísìn àwọn ọlọ́pàá àti wà in charge. Our authority àti wà in charge of it already. So ẹ kàn sọ fún wa kí làwọn nǹkan tí ẹ lè sọ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí gangan kó lè help investigation táwa ṣe.
Officer, ẹ ṣe cease láti máa understand me. Ṣẹ́rí, báwọn guys yẹn ṣe wọlé tó carry out operation yẹn, ṣe ló ṣì ń dàbí dán lójú mi. Mi ò lè get over it. Like, Chief was shot right in my presence. She was in shock.
It's okay, it's okay, it's okay, it's okay. Let's calm yourself down. Okay.
Nǹkan tí mo rò ní pé ìgbà tí àwọn guys yẹn wọlé ní gbogbo network kò ṣiṣẹ́ mọ́, everything títí dé orí CCTV, gbogbo ẹ̀ ni kò ṣiṣẹ́ mọ́.
Pẹ̀lú network yín tí ẹ sọ pé ó dàrú lójijì, ṣé ẹ wá lérò pé ó lọ́wọ́ àwọn tó wà nínú control room yín nínú?
Rárá o, àwọn tó wà ní control room, ibi tó ti ọ̀nà àti jẹ wọn, ibi tó ti ń bọ́ bí àti ara nìyẹn, wọn ò lè ṣe irú nǹkan báyẹn. Àti wípé látìgbà tí wọ́n ti wà ń bẹ̀, irú nǹkan báyẹn ò ṣẹlẹ̀ rí.
Alright, manager, ẹ má worry. Investigation tẹ̀síwájú and I can assure you pé we shall get to the root of the matter. Ẹ má worry. Ẹ ṣé.
Gentleman, báwo làwọn guys yìí ṣe wọnú compound yìí gangan?
Sir.
Èmi Àlàó, ọkọ àwọn òbí, èmi ṣe géètì fún wọn. Gẹ́gẹ́ bí iṣẹ́ mi láti géètì tó fẹ́ wọlé àti fẹ́ jáde.
Ìjẹ́ ẹ lè dá ojú èèyàn kankan mọ́ inú wọn tẹ́ bá rí?
Officer, mi ò bójú ṣe ń tẹ́ mi o. Bí mi ṣílẹ̀kùn fún mọ́tò wọlé, kó sì jáde. Alẹ́ àná tó dé yẹn ní sí ìkẹtí mo ṣe bẹ́ẹ̀ ni pé orí aago mi wà, mo gbọ́ pínpín mọ́tò, mo kò sáré jáde, mo ṣe géètì fún wọn, àmọ́ mi ì ṣe búùtù wọn wò láti lè yẹ wọn bẹ́ẹ̀ wò, mo sáré wọlé padà.
Oh, mistake kan tẹ́ ṣe ni wípé ẹ check boot wọn, ẹ dẹ̀ wo inú mọ́tò yẹn rárá kẹ́ tó jẹ́ kó wọlé. Okay, ẹ ṣì máa wà pẹ̀lú wa ní custody wa níbí. Ẹ no, fúngbà díẹ̀ náà, just for a little while.
Officer, sẹ́yìn lẹ́ sọ yìí, ẹ̀wọ̀n rèé. Ah, officer, ah.
A kò fẹ́ béèrè àwọn questions kan pẹ̀lú ẹ má worry.
Officer.
Let's go. Ẹ má worry.
All right, take it easy. But kí ni ẹ lè sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ ní hòtẹ́ẹ̀lì yẹn?
Officer, mi lè parọ́ fún yín, ṣe rí ojú kòkòrò ló fẹ́ kó báyìí mi o, àìnítẹ́lọ́rùn. Reason ni pé ṣé tẹ́sí wò mí ẹ̀, tẹlifíṣàn mẹ́fà ló wà nílé wa, méjì lókè, mẹ́rin sálẹ̀. But torí pé mo jẹ́ football fan, mo dẹ̀ jẹ́ dà kan tó jẹ́ pé mo máa ń like anytime tí club mi bá ti ń play ball. I'm a Chelsea fan, ẹgbẹ́ ti sìn. Àná la ní match, mo tẹ̀ wá wò pé mo fẹ́ dúró wò lé sí mo láti lọ wò ní hotel sódà máa lè mingle pẹ̀lú àwọn èèyàn oríṣiríṣi iṣẹ́ mọ̀ bí tá a bá ti ń argue everything gbogbo yẹn, wọ́n máa ń jẹ́ kí football yẹn máa jẹ́ kó dùn gan. Mo dẹ̀ débẹ̀, ó kú bí ìṣẹ́jú mélòó kọ́kọ́ bẹ̀rẹ̀ lákàtí wò pé àwọn ní pẹ́ bẹ̀rẹ̀, wọn ní pẹ́ bẹ̀rẹ̀. Next thing mo kàn rí ni pé gbogbo ẹ̀kan dàrú. Kí ló ṣẹlẹ̀? Network kò ṣiṣẹ́ mọ́. Kọ́ta wá wò gan àrí kankan wò mọ́. Èmi tẹ́ fún un lẹ́yìn pé àìwá kí ló ṣẹlẹ̀ gangan? Next mo kàn rí ni pé irú ìbọn ni mo gbọ́ pa pa pa. Kí ló dé? Ẹ wò, ká tó bójú ká tó bójú rí, àwọn àbúrò méjì tí mo kó wá, officer, mo ṣíwájú wọn délé. Ìbọn lẹ́ ń sọ yìí.
All right, ṣé ẹ wá lè dá ojú ẹnikẹ́ni nínú àwọn people tó wá rob yẹn?
Àwọn people?
Àwọn olè yẹn.
Àwọn olè. Officer, tíṣà lèmi, ṣọ́ọ̀kì ni mò ń lò. Ó ṣe papọ̀ mọ́ra àwọn ìbọn ló lè ń lò mí ló lè mọ̀.
Ọlọ́gẹ̀rẹ̀ ti gàjà ojú tọ́lẹ̀ ó tọ́kọ̀ Àjàdí ń bẹ
Níbo wá ní òkú Mr. Jídé wà? Àti pé kí ni àwọn nǹkan tẹ́ rí ń bẹ̀ tó lè ran ìwádìí wa lọ́wọ́?
Ọ̀gá, wọ́n ti gbé òkú Mr. Jídé lọ sí mortuary. And gbogbo àwọn proof tá a rí, iṣẹ́ máa bẹ̀rẹ̀ lórí as soon as possible.
Àwọn proof tẹ́ rí máa tó mélòó?
Nǹkan méjì náà la rí sir, aago àti necklace. Kò sí nǹkan mi lẹ́yìn wọn sir.
Wọ́n láwọn team yìí ló wá operate ńbẹ̀. Àjàdí wọ́n.
Yeah, Àjàdí ọ̀gá sir.
Ṣẹ́yìn náà wà rí sí, ṣẹ́yìn náà rí Àjàdí ọ̀gá lẹ́ni, Àjàdí ọ̀gá lánàá. Ṣé mo pé Now ó yẹ kí àwa náà wá bójútó iṣẹ́ wa dáadáa dáadáa báyìí. Èwo ni pé kéèyàn fẹ́ wá sórílẹ̀-èdè ẹ̀ kẹ́rù máa bà á, àbí kéèyàn kan kó ṣiṣẹ́ ní orílẹ̀-èdè míì kó fẹ́ wá kó wá sí orílẹ̀-èdè wa kẹ́rù máa bà láti wá invest. Àwa ọlọ́pàá ni wọ́n máa ti ìka àbùkù lu. A gbọ́dọ̀ kọjú mọ́ṣẹ́ wa ń sìn. Officer Turayo, ìwọ àti àwọn team ẹ̀ ń sìn, ẹ gbọ́dọ̀ mójútó iṣẹ́ yín because security ń lu yín sìn ọrùn wa ló wà, and all hands must be on deck to do that.
Bẹ́ẹ̀ ni sir, mo wá fi ń dá yín lójú pé èmi àtàwọn team mi a máa deliver, sir.
I wish all of you best of luck.
Yes, sir.
Best of luck.
Thank you, sir.
Ẹ̀yin ọmọ Àjàdí ọ̀gá yín náà rè.
Kábíyèsí, ẹ má sọ. Ẹni tí wọ́n ń gbéyàwó bọ̀ wá bá ni kò kí máa ń garùn tó tó ṣe bí òwe sá.
Kábíyèsí o.
Àjàdí ọ̀gá.
Kábíyèsí o.
Àjàdí ọ̀gá.
Kábíyèsí o.
Ọkùnrin ńlá.
Tuale.
Gbọ́wọ́lẹ̀ jàre, kábíyèsí wà bí o ṣe túálè fẹ́mi. Kábíyèsí ló máa ṣe túálè fún.
Wà á dẹ̀ lálùbáríkà.
Ẹ ṣe túálè fún bàbá ẹ jàre.
Ẹ bẹ́ẹ̀ kọ́, kábíyèsí ló máa sọ wá ìdọ̀bálẹ̀ yẹn wà wá nà fẹ́ẹ́rẹ́fẹ́.
Kábíyèsí o.
Àjàdí ọ̀gá.
Bẹ́ẹ̀ bínú, kádé pẹ́ lórí.
Àṣẹ.
Kí bàtà yín kọ́ṣù yìí kó pẹ́ lẹ́sẹ̀ yín gan.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni kírùkẹ̀rẹ̀ yín yẹn kó dìṣó. Kí ló ní ìrùkẹ̀rẹ̀ máa ń dì ẹ́ náà?
Ẹ ọ máa di òkìní náà máa ń pè.
Ó kí ni as in abẹ́rẹ́, right? Needle.
Na so, boss.
Àbọ̀ tó bá di abẹ́rẹ́ yẹn, ṣé kò ní gún yín lọ́wọ́? Bàtà tí wọ́n máa fi di abẹ́rẹ́, ṣé kò ní máa gún yín lọ́wọ́?
Orí adé ò ní jẹ́.
Orí adé ò ní jẹ́ kó máa ń lọ́fọ̀ lẹ́nu. Orí adé ò ní jẹ́ kí needle yẹn gún yín lọ́wọ́.
Alálẹ̀.
Nice one, nigga. Nice one, nigga.
Àjàdí àkábíyèsí ló ń lù yẹn.
Sá. Mo mọ̀.
Ìlú ló ń lù.
Ẹ mọ nǹkan tí gbogbo wa fi nífẹ̀ẹ́ yín ni. Ẹ mọ̀ kọ́mọdé là wà, àwa dẹ̀ kó yín mọ́ra, ọlápẹ́ kọ́mọdé mọ́ra ni. Kò sígbà tá a dá àfin tá a máa rí pé ilẹ̀ wà bẹ́ẹ̀ tí inú wọ òkè ń dùn. How are you, nigga? I dey my nigga.
Kábíyèsí, kí ló ń ṣẹlẹ̀?
Kábíyèsí.
Ṣé kìí ṣe pé nǹkan ti wrong?
Kílẹ̀ wí?
Ṣé kìí ṣe pé nǹkan wọ́n ń ṣẹlẹ̀?
Nǹkan kan ṣẹlẹ̀ báwo pé mo rí kábíyèsí mi, inú mi dẹ̀ ń dùn.
Ẹ̀yẹn ti ń kọjá àlà láti máa gbá kábíyèsí ọba aládé ọba àlù igbákejì òrìṣà, ìyẹn ti pọ̀ jù.
Ẹ ò sọ tán o, ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ bá lórí ohun gbogbo.
Bẹ́ẹ̀ ni, ọba ló ba lórí gbogbo ohun pátá.
Ṣàpé bàbá ìlú lẹ́yìn, ẹ̀yin ni bàbá tèmi bá, èmi lèmi jẹ́ ọmọ yín.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ sí nǹkan tí ọmọ tó bá ga tó yìí lábẹ́ bàbá ẹ̀ tó bá bèè lọ. Gbọ́ kìíní lẹ̀, ọ̀dẹ̀ ni ẹni, orí ẹ̀ ò pé ni. Mi bá kábíyèsí sọ̀rọ̀ lọ́wọ́, ó dẹ̀ ń na gígí òṣì tó wà lọ́wọ́ ẹ̀, ó nà sí wọn lórí. Ṣé ẹ ti dẹ́rùbà kábíyèsí ń sìn gbà tẹ́ lọ gbé wọn jáde? Wọ́n dẹ́rùbà yín àbí?
Kò tí ẹ ṣẹ̀rù dára torí ọba ló ba lórí orí gbogbo.
Ọba ló ba lórí ohun gbogbo, ó ti rí nǹkan sìn. Tí ò bá jẹ́ kábíyèsí tiwa tá a ní tó sọ jíǹsìn, ẹ̀rù máa máa bà wọ́n kó lọ, ó lọ fìbọn gbé wọn jáde.
Àwọn ilé ìkẹ́
Next time tí bá bá kábíyèsí sọ̀rọ̀ àbí tó bá wà lọ́dọ̀ ọba, má máa nà kinní mọ́.
ọwọ́
O gbọ́, jẹ́ kó rí ẹ pé kábíyèsí jàre.
jàre.
Bí mi ṣe sọ, ọmọ ni mi jẹ́ sí yín.
Bẹ́ẹ̀ni,
Mo dẹ̀ lè béèrè nǹkan tí bá fẹ́ lọ́wọ́ bàbá mi.
bẹ́ẹ̀ni.
Ẹ ṣe. Mo nídìí èékánná yín mẹ́wẹ̀ẹ̀wá, ìyẹn tọwọ́ o. Mo nídìí èékánná ẹsẹ̀ yín náà mẹ́wẹ̀ẹ̀wá. Mi dẹ̀ nídìí irun abẹ́ yín, as in irun under. Mo nídìí ẹ̀. Àfàmábẹ́ gidi, mo nídìí gbogbo ẹ̀.
Kíní kan ti ń ṣẹlẹ̀ nìyẹn o.
Bí báwo sà?
Ẹ ó wà báyìí níjẹta níjẹrin tẹ́lẹ̀ o láti nídìí gbogbo ìkànnà ọwọ́ àti tẹ̀sẹ̀ tọba ọba aládé igbákejì òrìṣà.
Ẹ bọ́ sẹ́mi ò lè béèrè nǹkan tí bá fẹ́ lọ́wọ́ yín ni.
Ẹbí irú yẹn kọ́ ni Àjàdí ọ̀gá, bí ẹbí irú abẹ́kọ̀, bí irú èèkánná àti ẹsẹ̀ tọba kábíyèsí kọ́.
Máa gbọ́ o, Àdìsá, máa gbọ́ mi o.
Èmi ọba
Hey! Àdìsá Adérìnòyè, máa gbọ́ mi dáadáa. Option méjì náà fún mi. Tó ti yẹ ń sìn. Èékánná ọwọ́ ẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá, èékánná ẹsẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá àti irun abẹ́ láàyè tó ìwà yìí mo lè lò ó. But kí ni mo fẹ́ fi ṣe? Mi fẹ́ fi jóògùn ni o.
Àjàdí.
Ó mọ̀ mí pé Àjàdí ọ̀gá ni mí o.
Ẹ bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan tí mo ṣe adigunjalè ńlá lè mi. Yes!
Àjàdí.
Mi fẹ́ fi jóògùn gangan ni. But Option tó fún mi ìzẹ́dà kò wà láàyè àbí kò ti kú, kò sí tí ò lè wúlò.
Àjàdí, má ṣe bẹ́ẹ̀.
No, o ti ń là mí lóògùn, mi ò fẹ́ lè. Máa fìyẹ́lẹ̀ fìyẹ́lẹ̀. Wo Àdìsá, tí mo bá yìn ẹ́, tí ò bá wọlé, tó ò bá pa mí, kò ní dáa fún ẹ. Èwo lẹ rẹ́dì láti ṣe mẹ́?
Àjàdí jọ. Irọ́ ló pa.
Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀.
Ìgbà là ń pa, kò sí baba ńlá ẹni tó lè pa wọ́.
Ènìyàn rọ̀. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀. Ènìyàn lẹ̀. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀.
Ta ló lórí burúkú yìí láàfin?
Ènìyàn rọ̀. Ẹ̀ẹ́dẹ́ndẹ̀kú ikú bẹ lọ́dẹ̀.
Àwọn màláyà ṣé lára àwọn ọmọ ẹ tó fẹ́ kó kọ́kọ́ kú kó tó di pé wọ́n kú ni? Ta ló léyìí?
Adigun, kíkéré labẹ́rẹ́ ń kéré, kò ń ṣe mímú fún adìyẹ tìyẹ yìí.
Kà wọlé, kí ló ṣe ẹ́?
Adigun, gbọ́nà ta ló gúnyán fún ẹ tó ní tọ́bi òṣòro tó fi wá gbójúgbóyà níwájú ọba aládé tó ní o fẹ́ gba ẹ̀yà ara ọba Adigun?
Ṣé o ti délẹ̀? Màá sáré dé ẹ lóyún. Ìbéèrè ló béèrè. Mo dẹ̀ ní respect gan, ṣó ti yẹ ẹ́ sìn? Mo like question and answer. Oníta ló gúnyán fún mi tó ní tọbẹ̀ òṣòro? Tó bá jẹ́ pé bàbá ẹ̀ yìí tó bá lè láǹfààní àti tẹ̀lé mi délé lẹ́ máa rí ẹbí ìyàwó kẹ̀. Irú èèyàn bíi tèmi ò níyà, èmi ò níyàwó. Èṣù gidi ni mí. Àbọ̀gbọ́ òkúta funfun ni mí. Ọmọ tó ń jẹ́ bẹ́ẹ̀, Luciferi ńlá ló ń jẹ́ bẹ́ẹ̀. Èmi kí mo fẹ́ fìyàwó ṣe, èmi fúnra mi ni máa gúnyán, èmi ni mo ń sebẹ̀ fúnra mi. Ṣó ti yẹ ń sìn pẹ̀lú gbogbo eléyìí tẹ́ wá sọ pẹ̀lú wọ́n yan wọ̀nyán tẹ́ ń ṣe yẹn, máa kọ́kọ́ fi wọ́lẹ̀ mú yín padà bọ̀ wá bẹ́ẹ̀, torí tí mi ò bá gbẹ ìkànnà yẹn, tí mi bá dẹ̀ gbarun ẹ bẹ́ẹ̀ lálẹ́ yìí, mi ní kúrò ń bí, torí alẹ́ ni mo fẹ́ jó oògùn tí mo fẹ́ jó. Àmọ́ wọ next time wọn kì í bá wọn báyìí tó bá dàgbà bí èèrà yìí.
Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀. Ènìyàn rọ̀.
Ó dàbí pé mo gbé ọwọ́ lé ẹ̀gùn níṣẹ́, ọwọ́ yẹn ń ro mí gan.
Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀. Ènìyàn lẹ̀.
Ọlọ́run, ẹ̀gùn yẹn ń ro mí.
Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀. Ènìyàn rọ̀.
Àjàdí, ìwé mọ́ ni èmi ṣoṣo, a kì í ṣíwọ́ lu ṣoṣo, a kì í gbá ṣoṣo lójú, torí ẹranko tó bá jẹ líìlì ẹnu àṣẹjẹ.
Ẹ̀ẹ́dẹ́ndẹ̀kú ikú bẹ lọ́dẹ̀.
Màá diwo lórí o, egungun mi ń bọ̀ lẹ́yìn. Kábíyèsí.
Ẹ̀rù ṣe pa iná nínú lọ́wọ́.
Má ti mú, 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 ọwọ́ yẹn ro mí, ọwọ́ yẹn ro mí, ọwọ́ yẹn ro mí gan, ọwọ́ yẹn ro mí gan, ọwọ́ yẹn ro mí gan.
Alẹ́ ọlọ́gbọ́n ọlọ́kọ̀tì ìmọ̀ràn nífẹ̀ẹ́ ọlọ́kọ̀tì ìbámọ̀ràn ìbá fún mi lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ Àjàdí ọ̀gá ìtò ṣàkàlàmàgbò tó fi dákọ̀ ẹ̀rí tó bá ṣe kúlukú yóò wọ kọ̀ọ̀kan mórí ẹ̀yìn ni. Àlátọ̀ ọlọ́ọ̀lá, àlátọ̀ burú jáì ni, àlátọ̀ sì nítumọ̀ ni. Àlátọ̀ burú ni, ó ṣeé ṣe kó jẹ́ pé ohun tí ó ṣẹlẹ̀ sí ọlọ́jọ́ iwájú làwọn olúmọ̀lẹ́ fi hàn.
Ẹ ṣe bọ́n ní kí ló bẹ nínú igbó tó ń dún mọ́ o? Ṣé inú igbó lèmi wà ní? Ṣé mo dára inú igbó ni? Ó lẹ́ran kókó fi ń dẹ́rù bà mí.
Àjàdí,
Ta ló dẹ́rù bà mí lójú àlá tí ò lè jẹ́ kémi àti ẹ̀jọ́ fojú kanra lójú ayé? Ta lẹ́ni ọ̀hún?
sẹ́rù ń bà ọ́ ni?
Ẹ̀rù bà mí.
Má bẹ̀rù, má mi kan.
Mo lè wò ó yẹ ká falẹ̀ mọ́ nǹkan tó wà lẹ́yìn.
Ládùúgbò gbogbo àwọn àṣejẹ tó ti jẹ àti àwọn irúnmọlẹ̀ tó ti wárí fún ọ àti ibi tí mo ti mú ọ wọ̀, má bẹ̀rù o, má mi kan, àbúrò ò ní ṣe ọ. Àìmọ́ màlágẹ̀mọ́ lábẹ́wé akímọ́ ọ̀rọ̀ gidigba lálẹ́ odò tabaníkà mọ́ màlágẹ̀mọ́ lábẹ́wé ayé bírábírá àdéwé abẹ́wé lọ. Ẹnìkan kì í mú ọmọ lọ́rọ̀ láàrin ìlú, tabawa ní ká mọ́ ọmọ lọ́rọ̀ láàrin ìlú, yóò daṣọ bojú, yóò ṣe bí eégún ni.
Wọ́n ní àjọkèrè òun ló lójú jíjì tí máa mẹ́kún sùn. Ohun tí mo rí lójú àlá yìí kò ṣẹlẹ̀ sí mi rí.
Àjàdí,
Àpẹẹrẹ ńlá dẹ̀ ló sọ fún mi.
Àjàdí, fọkàn balẹ̀, fọkàn balẹ̀.
Ẹ́ ó dà,
Kí ni jẹ́ ọlọ́yà?
ó dá yín lójú,
Mo náà fọkàn balẹ̀, fọkàn balẹ̀.
ó dá yín lójú. Ìgbà tí màá fi jí, ọwọ́ yẹn gbóná ni o, ọwọ́ yẹn gbóná ni o, ó ṣe ràn ní o.
Apá akẹ́kọ̀ọ́ kì í kápátá, apá ọ̀wọ̀n ìwé kì í ká kí oko. Ọjọ́ tí ọ̀hún yóò bá dìbò ní báyìí yóò rọ̀ ní.
Màá ní kí àwọn èèyàn gbé
Ẹ lajú kan ẹ pa kan dẹ́.
Yóò yọ apá akẹ́kọ̀ọ́ kì í kápátá, apá ọ̀wọ̀n ìwọ̀n kì í ká kí oko.
Ayé ilé ẹ má má sùn o.
Èmi àpàtà gbàlẹ̀ gbájú oko yìí òkè gbàlẹ̀ gbájú ọ̀tẹ̀.
Àjàdí ń bọ̀, Àjàdí ti dẹ́, dájú ìgbólẹ̀.
Àgbàlá bá lóde kò kẹ́lá lẹ́ wọ́n nílé kọ́ nílò ọ̀nà lágẹ̀lú ọ̀pọ̀lọpọ̀.
Ara lè sá gbogbo lọ.
Àìkọ́ ní òkè ní ẹni bá dáwọ́ dànù ní ọjà.
Ẹ̀rù ń bara ara oko kí ni kára oko ṣe.
Ẹ̀yin ló ń dákú kọ.
Àpèyàn mímọ́ sọ̀rọ̀ àti ṣàwọlé ayé.
Ẹ̀yin ló ń dákú kọ.
Àpèyàn mímọ́ sọ̀rọ̀ àti ṣàwọlé ayé.
Ẹ̀yin ló ń dákú kọ.
Àpèyàn mímọ́ sọ̀rọ̀ àti ṣàwọlé ayé.
Ẹ wo, mo fẹ́ kí gbogbo wa ká wà ní ìṣọ̀kan o, torí wípé Àìkọ́wọ̀ọ́rìn ọmọ ejò òun ló ń ṣekú pa wọ́n.
Bẹ́ẹ̀ni, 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 ṣóńṣó òótọ́ ni ṣóńṣó sọ, àìkọ́ wọn rí ọmọ ejò ló ń ṣekú pa wọ́n. Nítorí wípé tọ́ka bá síwájú tí ṣèbé tẹ̀lé, tí paramọ́lẹ̀ akọ̀rọ̀ wọ̀ sí tó ń wọ́ tuurutu lẹ́yìn, tó jò làbàbá ńlá wọn tó ń wá ń wọ́ tuurutu tẹ̀lé wọn, ta ló tó dúró gbéná wojú ọmọ ejò?
Kò sọmọ náà, torí pé kí ni kò sẹ́ni tó gbéná wojú ẹkùn láì ṣàwo, ó ṣèwọ.
Ewọ òrìṣà, ewọ.
Wọ́n ló mú mi rántí orin ìran bàbá kan. Wọ́n wí ẹ má dènà dè á o.
Ìgbẹ́ ṣíṣí, ìgbẹ́ ṣíṣí kì í dènà dọ̀wọ̀, ọwọ́ bá bẹ́ ṣíṣí.
Ẹ má dènà dè á o.
Ìgbẹ́ ẹranko, ìgbẹ́ ẹranko kì í dènà dẹkùn, ẹkùn bá bẹ́ ẹranko.
Ẹ wo, ẹ ṣé gan, ẹ ṣé gan. Àdìgún olórí ọ̀dọ́, mo kí ọ okú oorun, mo kí gbogbo yín náà. Àgbájọ ọwọ́ báyìí la fi ń sọ àyà, àjèjì ọwọ́ kan ò dẹ̀ lè gbẹ́rù dórí o.
Ṣoṣo. Bẹ́ẹ̀ni, mo kí gbogbo wa o. Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ wípé iná gíjẹ́ òṣìṣẹ́ wọ̀ ní ń jẹ́ gbálẹ̀ mọ́. Ọgbọ́n wo gan-an la lè dá? Àti pé ọ̀nà wo là á gbà tí ẹgbẹ́ tiwa yìí yóò lámìlaaka bíi tàwọn àjàǹgbara tó kù?
Àjọṣe gbogbo wa ni, àjọṣe gbogbo wa ni o, àjọṣe gbogbo wa ni. Gbogbo wa gbọ́dọ̀ fìmọ̀ ṣọ̀kan ká sowọ́pọ̀ kó lè mọ̀ ọ́. Ẹ̀yin náà ṣàgbọ́ àpèjà wa, ẹ̀yin ló ń di àkùkọ. So a ní láti súnmọ́ àwọn àgbà, torí àwọn àgbà ní gbani, àwọn ló lè gbà wá.
Àgbàkẹ́, ẹ wò, tó bá jẹ́ pé ti tàgbà ni, èmi ò bá yín fọwọ́ sí mi ìfara sí o. Àgbà tó máa ní ká mú rí akáfọ̀rún lẹ̀, èmi ò tẹ̀lé yín o, mi ò tẹ̀lé yín lọ bẹ̀ yẹn o.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ta ló lágbà òṣì? Àwọn àgbàrá nu wo, àwọn àjàgbàjẹ́rà fù. Ẹ wo, gbogbo wa la mọ́jú orí wa bíbà yìí o. Kò sọ́mọdé láàárín wa bíbà yìí náà. Sọmọdé wà nù wa ni, sọmọdé wà ní. Ẹ wo, àìgbọ́fá làwọn òkè, ifá kan ò sí ní para. Ikọ́ tàdé ń wá lọ ṣòkòtò, ń wà lápò ṣòkòtò wà.
Bẹ́ẹ̀ ni jàre, ẹ dákun, ẹbí mi ti wà, èmi ò lọ́wọ́ sí ìrànlọ́wọ́ àwọn àgbààgbà kankan.
Ẹ wo bí, ẹ jẹ́ ká da ọ̀rọ̀ yìí síbò, bóyá èyí ló máa fún wa ní ohun tá a fẹ́, nítorí lágbájá ń sọ sọ́tún, tàmẹ̀dù ń sọ sósì. Kò ní jẹ́ ká débi tá à ń lọ o. Ọ̀rọ̀ tí ṣóńṣó sọ òun lèmi tẹ̀lé, nítorí pé tá a bá tọ̀ wọn àgbà lọ, overconfidence la máa fi para wa o.
Gbọ́, ẹ má gbọ́rọ̀ ibi ẹni gbàgbọ́ tí gbogbo ohun tí ṣóńṣó ń sọ kó lè dáná ni. Bàbá wa ní pé ká súnmọ́ àwọn àgbà, ẹ bẹ́ẹ̀ nǹkan ní ká má súnmọ́ àwọn àgbà. Gbogbo ohun tá a fẹ́ ní ìdí gangan gangan jù ní ni pé kí gbogbo wa sàmọ́ gbogbo ọ̀nà tá a tọ̀ tí ẹgbẹ́ wa yóò fi débi tó yẹ kó dé, tó bí tí yẹ kó ti gbórúkọ wa, tí àwọn èèyàn ò fi gbọ́ wa káàkiri àgbáláyé. Ó dọwọ́ èmi àti yín, ó tán.
Ọ̀sẹ̀sẹ̀ sọ̀rọ̀ nú Àdìgún, òótọ́ ọ̀rọ̀ lọ sọ̀hún. Sẹ́ẹ̀rí wá tásìkò bá yé mi gẹ́gẹ́ gbọ̀nà lálọ́. Eré wá agbára kún agbára. Kí ẹgbẹ́ yìí kí má túká. Kí àwọn tó bá fẹ́ dérí kọ́ kí ẹ forí sọ àpáta ni. Eré bá jagun ńlá. Eré bá wòrọ̀ ọ̀sẹ̀. Ẹ ẹ fẹ́ di aláwa àwòrán ọ̀sẹ̀ tàbí fún ọ̀dà náà.
Jẹ́rẹ̀lé, mo kí ẹ, o ṣé, o ṣé. Ṣé kò sẹ́ni tó lọ́rọ̀ mọ́? Iná ìdè kò fún wa láti.
Aṣèrànṣí mo sọ̀rọ̀. Aṣèrànṣí náà sọ̀rọ̀.
Ṣoṣo ṣoṣo, ṣé o sì ń
Bàbá, ọ̀rọ̀ ọmọ ẹ̀dá adarí oorun ló kó ìrẹ̀wẹ̀sì àti ìrònú bá mi, bàbá.
Ìyá mi ní bàtà kí ló tún fẹ́ sáwọ́.
Lẹ́yìn ọjọ́ tá a ṣe ìpàdé ẹ̀yin ló di àkùkọ tán, mo wá gbéra wípé kí n lọ kí Àdìgún nílé wípé ó kú àdúró tì mí. Kété tí máa dé ẹnu ọ̀nà ilé Àdìgún báyìí, ni mo gbọ́ ohùn Àdìgún àtàwọn yòókù wa tí wọ́n ń ṣe àbòsí mi.
Wọ́n ní àṣẹ̀ṣẹ̀ rún dèmọ̀jẹ̀sín yóò kàn mọ́ ṣe wọ́n bí ogun bí ogun bí ogun bí ogun sáà ni ṣóńṣó náà.
Ẹ̀gbin fùhùn, ẹ̀gbin oníyọ̀rọ̀. Ṣé tí wọ́n bá tiẹ̀ wá ń dín wa lágbàfọ̀ tó wá tọ́ sírú àtọ̀ lè ṣóńṣó yẹn ni?
Kò yé mi o, kò yé mi. Awíkẹ́rin á mú ni ọ̀pọ̀lọ́ fòjá náà. Ṣé irú ọ̀pọ̀lọ́ alárùn alára yíyí òun náà sọ ni? Èmi è tètè mọ́, òun ló jẹ́ kèmí gbà. Àmọ́ nígbà yóò wá tún rò wí, afọ́jú èèyàn òun lé àámú akákẹ́gbẹ́jọ. Ó sọ tán, Àdìgún ẹ̀rí kankan wí sí.
Èmi kẹ̀, kí lẹ fẹ́ kí mi sọ? Ẹ mọ̀ wípé ó yẹ ká máa pe wèrè lọ́kọ ìyàwó kó lè mọ jẹ́ aráyè ṣe ń tá ṣe.
Nígbà tí mo fẹ́ pe wèrè ẹ̀ lọ́kọ ìyàwó òun ló jẹ́ kémi náà lọ sí ìpàdé olórí ibú tó pè ṣoṣo bíi ti bá ọ.
Àdìgún, àmọ́ okòkò tó bá tiẹ̀ máa wá jẹ́ pé a fẹ́ kó ẹgbẹ́ jọ náà, ṣe bẹ́nu tìrẹ ló yẹ kó ti jáde. Òun á ń fún un ṣoṣo, òun á ń fún láyé, òun náà wá bẹ̀rẹ̀ sí í lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ níwájú àwọn wo. Kò tiẹ̀ wá yé mi o, kò yé mi rárá. Ṣé yóò wá gbo lórí ọ̀dọ́ mọ́ Àdìgún tiwa lọ́wọ́ ni?
Ó ṣe wọ̀.
Ẹ wo irú wọn, wọn máa ń dá sẹ̀ríà fún wọn ni. Gbogbo wa ládẹ mọ̀ pé ó fẹ́ràn kó máa ṣàyà gbangba. Tó bá ti dalẹ̀ á tán lọ ni, á wà jẹ́ kó súnmọ́ wájú ká rán bá jiná tù. Àbí kí lè bó bá máa jásíkú gan kó tún jásíkú. Bó bá máa
jásíkú kó jásíkú jàre, ó máa ń bẹ́ jù.
Ó ń bẹ́ gan-an ni.
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ̀yin máa wo nǹkan. Èmi Àdìgún tí fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun síta. Ẹ wo bí wọn lórúkọ tá a máa sọ mẹ́rin.
Inú ẹni ní gbé.
Ó tàn. Ẹ jẹ́.
Adékúnlé ṣoṣo ojú abẹ ìwà ẹ̀dá ń bí Yorùbá sọ̀rọ̀ àlọ́ ti bá mi ojúmọ́ tó lọ. Bí mo bá lùlù mọ́ ọjọ́ lọ, mò ń wẹ̀ yẹn, mò ń jó lọ, mò ń wẹ̀ yẹn, irọ́ pátá gbà wọ́n pàtó. Àfi kó o mọnú rẹ, gbogbo tí bá ń bẹ ní ṣàkóso àgbàfẹ́ rẹ yóò mọ gbé rẹ. Tó o bá lọ́rọ̀ mẹ́wàá nínú, méjì ni kó o sọ jáde kí mẹ́jọ mọ̀ gbénú rẹ. Èyí ṣòro, èèyàn náà dà. Ó ṣàkó ọ̀rọ̀ yìí, kò sí tí wọ́n ń pè léèyàn. Sọ́ra rẹ o, ọgbẹ́mi léèyàn o, kó má bàa jẹ́wọ́.
Ibi gbogbo lọ́wọ́ wà ní ibi gbogbo lọ́wọ́ ó ń bẹ lọ́dọ̀ yín. Ẹ má sọ̀rọ̀ ẹ lábúrò kíá, ó ti gbọ́, ó ti gbọ́. Ọlọ́gẹ̀rẹ̀ ti gàjà.
Ẹ̀yin guys, ṣé ẹ notice anything nípa boss wa lẹ́njọ́ mélòó yìí?
Scorpion, kí ni nǹkan tí wọ́n notice?
Well, tẹ́ bá observe dáadáa, ẹ máa rí i pé inú ọ̀gá ò dùn.
Point wà náà tó sọ, ṣùgbọ́n problem tí mo ní ni pé ta ló tó gbéná wojú ẹkùn láì ṣàwò? Ta ló fẹ́ bí bọ́ọ̀sì léèrè pé kí ló ń ṣe wọ́n?
Hey guys, ṣe rí láti béèrè lọ́wọ́ boss nǹkan tó ń ṣẹlẹ̀, mi rò pé kò jẹ́ wàhálà fún wa rárá, because ìkan alábàáhùn kò ju báyìí náà lọ. Wọ́n sọ pé nǹkan tí ó bá ti dé bójú wọ́n á dé bá mu. You understand? Nǹkan tó dẹ̀ ṣàbọ̀yàdé ogun oríyá ló ń ṣe. Àwọn àbí boss léèrè pé kí ló ṣẹlẹ̀ gangan náà.
Guys, kò sí problem. But inú mi dùn pé ẹ observe pé bí àkọ́kọ́ ń ṣe mí. Ìyẹn make sense gan. Ẹ wà kẹrin kan ní àbí?
Boss, on norms ẹ kì í máa ń dọ̀ báyìí. And you see, tó bá jẹ́ pé anything ṣe yín, ẹ lè sọ fún our boys. Àbí tó bá dẹ̀ jẹ́ pé bóyá anybody ló bẹ́ sí yín, ẹ jẹ́ ká wọ ọbẹ̀, ká jẹ̀bẹ̀rún, ká ṣe judgement tó tọ́ fún wọn.
Rob, eégún ńlá ni mi o. Ológìnní mi ò ní fojú rékò kó má yàn. Tí òrùlé bá tó 1,000, ibi tí n bá fẹ́ kí òkò mi dúró sí, ibẹ̀ ló máa gùn. Ọ̀ kò sí béèyàn ṣe lè tó tó bá yá mi tí mo fẹ́ mú balẹ̀ ọwọ́ kan ni o. Kò sẹ́ni tó fọ́nbù sí mi, mo tó jára mi gbé, mo dá jẹ́, mo lè dá la, mo lè dá rùn. So for now I'm good. Hey, relax, kò sí nǹkan.
Ẹ̀yin guys, ọ̀rọ̀ lẹ́gbọ́n ẹ̀ aláyé ni kò sí wàhálà.
Wọ́n ní òjòjò oníṣègùn kókó lára tá a lè ẹ gbọ́.
Boss, what next? Good. Question tí mo ti ń expect kẹ́ béèrè láti ẹ̀kọ́ rẹ̀. Máa tó send ẹ̀ sí mail gbogbo yín. So ẹ lè ṣiṣẹ́ lórí ẹ̀ dáadáa. Ní date tí mo sọ fún yín pé ẹ fẹ́ lọ ṣe operation yẹn, Mr. Sanyaolu ó fẹ́ beat traffic, ó fẹ́ tètè kúrò nílé ní 7 a.m. láti bọ́ sí express ọ̀nà Òṣogbo. So, mi mọ nǹkan míì tó kù tẹ̀ need.
Má dúró má rọsẹ̀, ikú ni iná ni ojú wa. Kò sẹ́ni lè máa fẹ́ fẹ́. Àjàdí ọ̀gá ó dẹ̀rù ó dà fẹ́fẹ́. Kò sẹ́ni lè máa fẹ́fẹ́ ó dẹ̀rù.
Ẹ káàárọ̀ sir.
Báwo ni ìyá mi?
Mo dẹ̀ ti ń signal tó ń dá mi lóhùn.
Láti náà lè mú yáyà sí.
All right, sir.
Báwo ni káàárọ̀ jàre?
Mo dẹ̀ ń pè yín kẹ́ tó wá síbí báyẹn dá mi lóhùn.
Ibi wo náà mo bára lánàá, ibì kan ọ̀rọ̀ ó dẹ̀ ṣe ń lọ.
Èló lẹ fẹ́ sà?
Mo fẹ́ travel ní báńkì táǹkì mi.
All right, sir.
Down! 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 Move it! Hello! Hello! Go! Go! Hey! Hello! Look at!
Honorable!
Look at!
Honorable! Ìwọ ò ń gbọ́ wọn sọ́nà ṣoṣo gbọ́.
Owó yìí kọ́, owó yìí kọ́, owó tèmi ni, ẹ jọ̀ọ́, owó mi ni.
Ayé mi bàjẹ́ ni.
Ẹ look at! Ló ń ṣe é ṣe o, àwọn ṣe ń bí ọ̀yàwó yẹn dà. Stand up! Gbogbo yẹn dẹ̀.
Stand up! Dàgbàsókè.
What's wrong with you? Keep your mouth shut.
Bí mo fún ọ yẹ.
Ẹ ó tó bẹ́ẹ̀. Ẹ máa yà o. Ẹ tiẹ̀ ó kó sí ọ̀pọ̀ lọ́dún ara.
Wá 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 tani ẹ? Ó sọ fún tani ẹ? Sọkò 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 ṣe ń báyìí ni. I mean, I dey work, you dey come. I dey para, you dey para, you dey talk. Who be you? Fẹ́ kú ni.
Èmi ṣoṣo.
Pápá fẹ́ kú ni. Get out here, get out, small boy, get out.
Èmi ni, èmi ṣoṣo. Gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́ wọ̀nyí, a lè fún yín láyè kẹ́ máa ṣòṣì kiri mọ́. Tẹ bá lè fẹ́ra yẹ gbé mọ́tò kẹ́ kúrò báyìí kẹ́ lọ.
Àwọn ló bá wí. Wà sọ́n tiẹ̀.
Ó mọ àwọn tó bá fà. Come on.
Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ èní àárọ̀. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ èní alẹ́.
Kò wọlé kẹ̀.
Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ èní àárọ̀.
Ẹ̀yin ká kí ló ṣẹlẹ̀?
Dẹ̀dẹ̀ndẹ̀kú ikú bẹ̀ lọ́dẹ̀.
Mo mọ̀ pé inú àfẹ́ ta bíọ́bíọ́, ṣùgbọ́n máa wá kan yín lọ́gbọ́n. Agbára àwọn ìyá mi dà. Agbára o! Ẹ̀yin.
Ṣẹ́mu ṣe pa iná ni yóò wa.
Alárùgbó, òjò pé eégún lòdì òde ò dáa o, òde ò dáa o. Ohun tó ṣẹlẹ̀ bí ó ṣe nǹkan tó ṣe fetí gbọ́. Gbogbo àwọn guys mi ló wà wájú mi, kò sí kankan nu wọn tó jáde tí ò fara pa.
Kẹ̀rẹ̀rẹ̀ ṣetán àti
Ẹ béèrè kíákíá torí kò sí tẹ́ béèrè lọ́wọ́ mi tí mi ò fún yín. Kódà òun tẹ́ béèrè mò ń sanlé fún yín ni. Ẹ béèrè.
Gbá ojú yẹ kí òun jìgàjìgà lọ́kùn. Ó kọ́ mọ̀nàmọ́ná lẹ́yìn òṣìkà. Èmi làgbà tí ọ̀gá kò sí lé lóko wọlé. Àkìdára ká má kù síbi ká kì í gọ̀gọ̀gọ̀gọ̀. Ká má lọ gbọ́ kánú òkìkí àdúgbò tí ń ṣe ní bẹ́ẹ̀ tá a ṣe ń sojú. Àgbẹ̀jọ̀ tó lọ́kùn kì í gbé. Olókùn tó bá gbé paramọ́lẹ̀ yóò kò yọnu. Ìwé tí bẹ nínú ọ̀nà ti dé sakisa. Àwọn ni wọ́n jà jàjàjà tí wọ́n lọ sí lọ́ọ̀ sọ̀rọ̀ gídọ̀ tí wọ́n gbà gẹ̀dẹ̀ lọ́wọ́ jẹ́nà tí wọ́n gbọ́ lọ́wọ́ àjíwọ́mí tí wọ́n wá sọ́dọ̀ wọn ní má bẹ̀rẹ̀ wọlé. Ẹ là ẹ là á mi. Káì! Èmi ẹni wọ́n kù sọ̀rọ̀ ní gbogbo wọn tó gbogbo lẹ́yìn oníbàtà pẹ̀lẹ́ tàbí bá níjà láì fọwọ́ kan ní èmi ni aláwọ̀ tó tó alára bí dígí.
Ẹ lọ alárúgbó, kí ló ṣẹlẹ̀?
Ọmọkùnrin tó ń sọ pé òun rí lójú àlá. Ọmọkùnrin òun ní ó.
Ọmọ wo? Ta ló ní? Ta ló ṣú? Ibo ló ti wá? Ó ti pẹ́ tí mo ti ń béèrè lọ́wọ́ yìí pé ta ni ọmọdékùnrin yìí? Ta ni? Ah! Oh, alárúgbó, mo sọ fún yín, mo ní òkèrè, òun ni olójú jíjì tí máa ń mẹ́kún sùn. Mo ti sọ fún yín, sọmọ tí mi ò mọ̀, tí mi mẹ́yẹ tó ṣú sí mi mọ́ bí tó ti wá. Ṣé màá wá lajúlẹ̀ á máa dásẹ̀ ní àfọ̀mí báyìí?
Ẹ wọ́wọ́wọ́ ṣíṣe sì kù ṣíṣe kù. Sọ fún àwọn ọmọ sẹ́lẹ̀ pé kí wọ́n máa bọ̀ wá bá mi. Sọ pé wọ́n máa bọ̀ wá bá mi. Ìlú eléyìí kọ́ akérèjà yàrá ìhòòhò ọjà ọmọ tuntun abẹ̀jẹ̀ lójú.
Hold on. Guys, sorry. I said sorry.
In fact, àǹtí, ká má parọ́, epo yín dáa gan bí ó ti pọ̀ jù. Ibi ló yẹ kí wọ́n á máa ra epo ní ojoojúmọ́. Kàn jẹ́ pé ẹ̀rù kan ló ń bà mí.
Ẹ̀rù wo nìyẹn sà?
Agbọ́ròyìn nǹkan tó ṣẹlẹ̀ bí last week.
Ròyìn wo ló ṣẹlẹ̀?
Ọ lóyún ló ṣẹlẹ̀ táwọn èèyàn, àwọn olè tí wọ́n wá tán wá káyàn kan mọ́ bí.
Ẹ jọ sà, ṣé bẹ́ẹ̀ ti repo yín tán? Ẹ wá máa lọ.
Ẹ jọ̀ọ́, mo dẹ̀ ní question láti béèrè nípa àwọn boys yẹn o.
Kí ló ṣẹlẹ̀? Àní kẹ́ wá máa lọ, ṣé bá ti tepo fún yín ẹ̀dẹ̀ ti sanwó, ẹ wá máa lọ.
Ṣó tó jà ni?
Kò tó jẹ́, ẹ wá máa lọ.
Ẹ ṣe jàre sister, mo bí ẹ̀yin ṣe ń wá bá wa láti ibi tẹ wà yẹn, tẹ fi mọ̀ páà ń sọ̀rọ̀ bí tẹ kàn dìde láàyè yín, tẹ fi wá bá wa bí yẹn, inú mi dùn gan torí mo pé ẹ̀yin á lè fún mi ní full information dáadáa. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ bí last week ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀, títa àwọn olè tán náà wá rob yẹn làyà bí ń jásí pé kí wọ́n tiẹ̀ lọ gba mọ́tò lọ́wọ́ olúwẹ̀.
Wọ́n ṣe máa gba mọ́tò lọ́wọ́ yín, uncle. Kí ló tẹ̀yìn èèyàn máa ń tẹ̀lé rumour báyìí? Ẹ máa ń tọ̀rọ̀ ọ̀rọ̀ ẹnu. Lóòótọ́ làwọn olè wá rob bíbá yín last week, but kò lẹ̀mí lọ.
Àbí?
Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ ṣóńṣó, òun ni mẹ̀sáyà wa lọ́jọ́ yẹn.
Ṣóńṣó, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé èèyàn ló ń jẹ́ ṣóńṣó àbángẹ́lì?
Èèyàn ní nà ó. Tí ò bá ṣe tiẹ̀ kì í ṣe nǹkan tá à ń sọ yìí lábàá máa sọ wọ́n.
Ẹ nà ó.
Òun ló dá nìkan kojú àwọn olè.
Ó ní o.
Ṣóńṣó yẹn ń try gangba yẹn o, superman gidi ni o. Ah, ẹ jẹ́ má bínú, ṣé mo lè rí?
Rí ta nìyẹn?
Ṣóńṣó.
Ṣóńṣó, ṣóńṣó lẹ fẹ́ rí, ẹ ní problem. Gbogbo ẹ lọ́wọ́ wọn.
Mo ti sọ fún wọn tẹ́lẹ̀, wá máa lọ.
Ṣó ti lè bú lọ ni?
Brọ́dẹ̀, wa máa lọ, ṣé bẹ́ẹ̀ ti sanwó fún wa, èwo lẹ́jọ́ báyìí?
Ẹ̀yin tẹ ṣe bẹ́ẹ̀ tí ẹ fi style mi ni, èwo làwọn táwọn tún sọ pé kíní kan.
Wọ́n ti gbowó rẹ̀ di ẹjọ́ wọn ti pọ̀ jù, wá máa lọ.
Ẹ mo ń bọ̀ ẹ. Ẹ má bínú. Ọ̀tọ̀ ni tí mò ń bá àwọn ẹlẹgbẹ́ yín tó kù sọ, ọ̀tọ̀ dẹ̀ ni bọ́n ṣe ń rí ọ̀rọ̀ mi. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń bí ní last week yẹn ni wọ́n sọ̀rọ̀ nípa ẹnìkan, mi ò tẹ̀ mọ̀ pé èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n ní ṣóńṣó. Ṣùgbọ́n àti mo ṣe wá gbọ́ pé èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀, pẹ̀lú bọ́n ṣe wá sọ̀rọ̀ ẹ̀ mọ́ra, mo fẹ́ mọ ṣóńṣó o, wípé ṣé ó ń ṣiṣẹ́ ń bí ni o, àbí ó ń gbé bí ni o, àbọ̀mọ̀ ọ̀gá yín bí ni o, ìyẹn lèmi tẹ̀ ń béèrè. Ọ̀tọ̀ dẹ̀ ni bọ́dà yín sọ̀rọ̀.
Ṣóńṣó ò ṣiṣẹ́ ń bí báyìí o, ṣiṣẹ́ ń bí kẹ̀, ò ṣiṣẹ́ ń bí o.
Báwo ló ṣe wá jẹ́? Kí ló wá ṣẹlẹ̀?
Ó dà pé bí abi labourer, bí àwọn tó máa ń gbé pọnpọ́n, tó máa ń roko, ru block, iṣẹ́ tó ń ṣe nìyẹn, so kò ṣiṣẹ́ ń bí.
Kí wàá ní títí ẹ̀ tọ́nà òun ló wá gbà àwọn èèyàn lẹ́nu. Ẹ má bínú, ẹ má bínú, ṣé ẹ mọ ibi tó ń gbé?
Àwa ọmọ gbé kẹ̀, bí ṣe máa mọ ibi tó ń gbé. Mi ò mọ ibi tó ń gbé o, bọ̀ ó dà pé ó ń ṣiṣẹ́ ní site kan tó wà nísàlẹ̀ ńbẹ̀. Ó ní on tarred road kan tẹ́ bá ti yà sí right, bí inú igbó ṣá, tẹ́ bá ti lọ lọ lọ, ẹ̀kan máa máa lọ ṣá sínú igbó àwọn new site yẹn, construction place kan wà ńbẹ̀.
Ibẹ̀ lèèyàn ti máa rí ṣóńṣó.
Ẹ ibẹ̀ lẹ máa ti rí.
Èmi náà ti rò bẹ́ẹ̀, ó dáa bẹ́ẹ̀, ó dáa bẹ́ẹ̀.
Bọ́ ẹ má bínú, ẹ wá kí ló tẹ̀ ń wá ṣoṣo, ṣé fẹ́ máa ṣe labourer ni?
Irọ́ èmi kẹ̀, Ọlọ́run ní jẹ́ irú ẹ̀. Ok.
Ẹnu ẹ ló máa pa, ẹnu ẹ ló máa pa ẹ́.
Èké Ìbídùn ẹlẹ́jọ́ ìyàbá ń kárere, wọ́n fẹjọ́ sí ẹ ni.
Gbẹ́kẹ̀ yìí dé.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nú ilé epo iná, ìwọ náà ló lọ sọ fún máníjà, wọ́n fi ṣépè fún ẹ ni.
Ó dà pé orí yín ò pè. Ṣé realize pé supervisor yín lè ń bá sọ̀rọ̀?
Ta ni
Ẹ ti
Ọ̀gá ẹ
supervisor?
stupid.
pẹ̀lẹ́, ìyẹn ní kẹ́ máa rojọ́ orí burúkú.
Ìdí pọ́ọ̀bù lọ fi yín sí kẹgbẹ́ ra.
Ó wà lára ẹ.
Wọ́n máa tó lé ọmọ ìdánù ẹlẹ́jọ́ òṣì bó ṣe rí.
Oṣù ọjù. Oṣù ọjù, wọ́n máa lé ẹ̀ dànù.
Àlàyé àfàrà ọ̀gá gbogbo dà
Báwo ni? Ọ̀gá náà ló rán mi sí ẹ.
àwọn fúnra wa Àjàdí ọ̀gá wọn.
Ọ̀gá tiwa ló ké sí yẹn.
Àlàyé ńlá ọ̀gá jù.
Ọ̀gá tiwa nìyẹn. Èèyàn kan bí èèyàn 20.
Àbí èèyàn 1 million ni o.
Èèyàn tá à ń dárúkọ ẹ̀ tẹ́rù dẹ̀ ń ba gbogbo èèyàn ládùúgbò.
Ó gba gbogbo èèyàn lágbàáyé. Ló ga jù.
Ọ̀gá ló rán mi sí ẹ. Òun rèé.
Mo jẹ́rìí wọn tí mo láìkí lára wọn jù náà rèé.
Gbogbo ẹ̀ ló wú yìí.
Èmi nìkan tán.
Ìwọ nìkan ni.
Wọn ní wálẹ̀ láéláé, bá mi jíṣẹ́ fún wọn.
Lágbára Ọlọ́run.
Ẹ wàá mọ nǹkan tó ṣẹlẹ̀. Má bínú, mo rò pé máa fún ẹ ní owó ìtẹ́lẹ̀ bọ̀ tàbí mo kọ́ máa sí ilé ẹ̀pá báyìí ni kí n jẹ́ fẹ́ jà untouchable ni ìwọ̀n tó máa ṣẹlẹ̀. Àwọn rí next time máa fún ẹ ní nǹkan tó ti yẹ ẹ sìn. Àlàyé yẹ kó ti yẹ ẹ, yẹ kó ti yẹ.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Torí ibi tí mo sọ pé wọ́n ló wà yẹn kan jọ kán máa fọ́ bù o. Èmi ti ṣe gbogbo findings tèmi pátápátá. Lóòótọ́ mo ti rí sáìtì tó ti ń ṣiṣẹ́ yẹn gangan. Kò ti ṣiṣẹ́ tó lórí burúkú ẹ̀ ń ṣe mẹ́ẹ̀ náà, kó kàn bá wọn wọ́ kínní ńlẹ̀, kó bá wọn roko, kó bá wọn gbà.
Okay.
Kò síṣẹ́ gidi, àwọn èèyàn gidi wà mẹ́ẹ̀ tó ń kọ́lé lọ́wọ́. Iṣẹ́ aṣájẹun ni wèrè ń bá káàkiri mẹ́ o. Lórí burúkú yẹn tí ó gborí dúró yẹn o, kò yẹn sìn. So ẹ ṣáàjọ ẹ ṣáà yanjú everything. Ọ̀nà nìyẹn.
Ọ̀gá mọ̀ pé o ò lè fọ́n wọn lófo náà lọ ṣe rán mi wá sí.
Ó ga jù, ẹ̀yìn tí wàá túlẹ̀ lọ.
Wá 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 wá.
Ok.
Mi ò fẹ́ kó gba bíbá ẹ̀.
Kí ló dé?
Ó ṣàrí pọ́nà yìí lèmi náà gbà dé bíbá ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀nà yìí àwọn ọjọ́ wà ń bẹ̀.
Ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni. Bíbá ló máa dákú gbà.
Ok. Àlàyé mi. O ṣe o ga jù. Torí iṣẹ́ yín yẹn, in fact, èèyàn tó bá lọ́pọlọ ló ṣe o. Ẹ no problem, a máa ríra.
Ìwọ máa gba bíbá ẹ̀ lọ.
Gàjẹ́ kò sí wọn ṣe é ṣáàjà sí kìnìún.
Ọ̀nà yẹn ló máa já sí direct.
O ṣe àlàyé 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 mi tó ń dájú.
Oh!
Àjàdí ń polówó ikú tọ̀tọ̀tọ̀.
Bastard.
Ó ń polówó ikú tọ̀tọ̀. Àjàdí ń polówó. Àjàdí ọ̀gá o. Ó ń polówó. Ó ń polówó ikú tọ̀tọ̀tọ̀. Yamba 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 yamba. Samaya.
Ọ̀nà kì í dímọ́ jọ́kọ́jọ́ má là. Arákùnrin, kí ló dé tẹ́ fẹ́ dínà mọ́ mi?
Nígbà míì téèyàn bá ń rí ewé lọ́ọ̀kan, ó ṣeé ṣe kéèyàn má mọ bó ṣe tóbi tó. Àṣé ògùn tí ń gbìn náà lọ, òògùn nǹkan téèyàn fi ń jẹun lásán, òògùn nǹkan téèyàn fi ń tayé tó bá jẹun tán lọ. Ṣé wọn ni wọ́n ń pè ṣoṣo?
Ẹyẹ méjì ò kì í jàṣà.
Kò ní dáa fáwọn tó ní ẹ. Èmi ni mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ló fún mi lésì. Ta ló gbé iṣẹ́ tó ń tọ̀dọ̀ òṣòro?
Kò sẹ́ni tó lè tọ́ka sí adìyẹ funfun náà ta. Ẹ jọ mi ò mọ tí mò ń bá sọ̀rọ̀.
Àjẹjì ọ̀gá ó ló bá sọ̀rọ̀. Tó bá jẹ́ àwọn bàbá ńlá kó bàbá ẹ̀ ló dúró níwájú mi, mi ò ní ní ìdí àti introduce ara mi. Gbogbo ẹ̀.
Mo ní ìwọ náà mo ní láti jẹ́ igi burúkú tí ń da lọ́lú ilé ìwé iwájú mi yìí, bẹ́ẹ̀ sì ni àrùn ọkọ̀ tó ń dọbẹ̀ nù ló dúró síwájú mi.
Bẹ́ẹ̀ ni,
Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ kò yẹ kó débi àdúgbò ẹni lọ́nà.
ẹ̀ ń torí pé ọkọ ìyá ẹ̀ ló dúró wájú ẹ̀. Àwọn ẹbí bàbá ńlá kó bàbá ẹ̀ ò lè dúró wájú mi sọ̀rọ̀.
Ẹ kí ló wá fẹ́ arákùnrin?
Èmi ni wó, èmi ni mo wó fún, kí ló wá fẹ́ o? Kò sí nǹkan méjì tí mo fẹ́, mo fẹ́ kó kú ni. Kò sí tí mo fẹ́, mi ò fẹ́ kó wà láàyè mọ́ ni. Òun tàkà ẹ kò sí wàhálà, máa jẹ́ kó mọ̀ pé oòrùn tó ń wọ̀ yìí ó ní láǹfààní àti rí mọ́. Ọmọ tó bá bàjẹ́ ní.
Gbangba lẹ̀kùn gbẹ̀rẹ̀rẹ̀ ṣetán àti bẹ́ẹ̀ wò. Àjàdí Àjàdí yóò lókè òkú ayé ń sá.
Mo ti di ẹja òjijì, èmi ṣoṣo mi ò ṣe ṣíwọ́ lù, bẹ́ẹ̀ ni mi ò ṣe lọ́mọ. A kì í ṣíwọ́ lu mí torí ẹni tó bá ṣíwọ́ lu làbẹ́ làbẹ́ ẹ̀kọ́ ní agbébọ̀ bí ẹ̀jẹ̀ èmi.
Níwájú mi náà bí ẹni lógún ológójì ayé, ẹni nínú ọ̀run ló ń gbòòrò ẹ̀. Ní dáa fáwọn tó ní wọn, táwọn tó ní àbàjẹ́ ni. Ayé lójú ọ̀rọ̀ kò ní dáa fún ẹ. Wọ́n ní ibi tí ọ̀gẹ̀dẹ̀ bá dúró sí ló ń jẹrà sí rẹ̀.
Gbẹ̀rẹ̀rẹ̀ ṣetán àti bẹ́ẹ̀ wò.
Ní dáa fáwọn tó ní.
Àjàdí Àjàdí yóò lókè gbogbo ayé ń sá o, wọ́n ń sá, wọ́n ń sá kíjọ kíjọ. Kó ń dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ndẹ̀ kó dẹ̀dẹ̀ndẹ̀ kó dẹ̀dẹ̀ndẹ̀ kó. Wọ́n lé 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 wọ́n bá. Wọ́n bá ẹni bàbá ikú ikú ló bá o. Má dúró má rọsẹ̀, ikú ni iná ni ojú wa. Kò sẹ́ni lè máa fẹ́ fẹ́. Àjàdí ọ̀gá ọ̀dẹ̀rò ó jà fẹ́fẹ́. Kò sẹ́ni lè máa.
Ọyẹ́ òṣèwé amú láàrin tí ò ní sára. Èmi awo alẹ́ bí oṣù ni. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Ọ̀págilá ọ̀págilá gilà ọ̀págilá gilà ọ̀yá sáré wá. Gbogbo bá ń bẹnu afẹ́fẹ́ lákòókò yìí. Ẹ sáré tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ kẹ́ wá. Mo fẹ́ kó o sáré tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ kó o sáré wá. Bó bá ń bẹ ní gbèrú òkun kó wá, tó bá ń bẹ ní gbèrú ọ̀sà ó yá sáré wá. Wá mi. Adékúnlé, Adékúnlé o, Adékúnlé, Adékúnlé àbí wọ́n kọ́ mọ̀ ń gbé sọ́nṣọ́ kọjú síbí. Dùgbẹ́dùgbẹ́ dùgbẹ́dùgbẹ́ kò ní fọmọ ẹ lẹ̀. Kárìmọ́. Ta ló dọ́rọ̀ ilé ìwò? Àfìgbà tí ikú gbé ẹja dókè pẹ̀, àṣẹ̀ṣẹ̀ kóògùn màjèsí tó bá gbọ́ kùrukùru kùrukùru àmọ́ tamọ́rí àsìmọ́ tamúra àwa gbóògùn kọdùn kẹkọ̀yà nípa fún ọ̀sán tí lógun lóbìnrin. Ó ní súnmọ́ mi níyà yín ogun obìnrin, fàmọ́ mi níyà yín ogun obìnrin. Ó ti yé mi tó bá kú dẹ̀dẹ̀ kọjú kan rí ó yẹ ó yẹ ó yẹ kú ọmọ àìbá gínígíní mi ti gbé ti jẹ́ ẹgbẹ́ kúndó ẹnì kan ò bá jẹ́ gínígíní lọ́rọ̀ ọ̀bá sá ó yẹ. Adékúnlé o, Adékúnlé o, Adékúnlé, akáribítì ní gbẹ́dùn gbọ́fẹ́rí, akáribítì lódìbò fún nàmú ọwọ́ ọ̀gá, nàmú ọwọ́ ọ̀gá. Adékúnlé, Adékúnlé o, ṣoṣo ṣoṣo, Adékúnlé o. Ah! Mo ṣe kàn ti rí èmi àwọ̀ adé bí oṣù. Ẹ̀yin abiyamọ ìdá, sáàmà wípé ẹ̀yin lọ́mọ alákẹ́tẹ́ wípé ọmọ aláwòrì jiyọ̀, ọmọ náà wẹ́rẹ́wẹ́rẹ́ tí ń tájọ́ ní níjù, bí náà bá búrẹ́kẹ́tọ́, ọmọ níjù tí yín ò gbọ́dọ̀ sójó, tèmi náà ò gbọ́dọ̀ sójó, ẹ̀yin náà lẹ́ni bọ́rọ̀ bọ́rù mi lójú, ẹni kì í máa ké sí yín, ẹ̀yin abiyamọ ayé o. Ẹ dákun, ẹ gbà mí, yíyí ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ a sì gbọmọ Ọ̀rúnmìlà. A mọ̀ wípé ìyà ò gbọ́dọ̀ jẹ gúdúgúdú lójú bàtà, tó bá rí bẹ́ẹ̀ àwọn ń sọ̀rọ̀. Ẹ gbà mí lórí ọmọ yìí, ẹ má jẹ́ ojú ó tì mí kí wọ́n má ní baba aláwo tí ń kì láyà náà dà. Ẹ ṣàánú mi, ẹ ṣeun, ẹ ṣeun. Ṣé àmọ̀ pa wo olùjẹ́ bẹ́ẹ̀ ni? Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ má wò mí ràn, ẹ má wò mí ràn. Ẹ ṣeun, ẹ dákun, ẹ dákun, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ ṣe ṣe wọlé onírú, onírú yó. Ẹ ṣe ṣe wọlé oníyọ̀, oníyọ̀ ń yọ̀. Àdágìdìgbà ńlọ wọlé olórìṣà, olórìṣà ń yó, olórìṣà ń yó. Ẹ dákun, ẹ jẹ́ kọ́rọ̀ rẹ̀ òbí jó fún mi, ẹ jọ ń fáyọ̀. Yanu, yanu, gé gé kíní lẹ́ẹ̀kan yẹn, gé gbé.
Ikú má pa yìí, ikú má pa yìí, ikú má pa yìí.
Àṣẹ, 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 àṣẹ o. Yanu ẹlẹ́ẹ̀kejì nu, gé, yanu, gé kíní.
Àrùn má ṣe yìí, àrùn má ṣe yìí, àrùn má ṣe yìí.
Àṣẹ, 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 àṣẹ.
Àbíyè ní tiwa. Àwòye láwọ̀ ẹ́. Àbíyè ní tiwa. Àwòye láwọ̀ ẹ́. Àbíyè ní tiwa. Àwòye láwọ̀ ẹ́.
Adékúnlé o, Adékúnlé, ó yẹ sírọlẹ̀, sírọlẹ̀. Ìjà tó bá bí ewúrẹ́, ìjà náà ni ó rí. Ìjà tí wọ́n bá bí ọmọ àgùntàn, ìjà náà ni ó rí. Ọlọ́yà ń bọ́yà lọ́rọ̀ ń bọ́rọ̀ lójú mọ́mú kìnnìkìnnì ìjà tí lọ́rẹ̀ bá wọn náà jà wọ ní ibò, ó yà padà dé. Ojú mi dáadáa, èmi àwọ̀ alẹ́ bí oṣù ni. Ara òye òye ọmọ ọba ọmọ ọba òye mọ̀ sùn. Tẹ́jú mọ́ mi.
Bàbá.
Sójú rẹ ti wálé. Ṣóńṣó ṣóńṣó, lóòótọ́ àwo kan kì í ṣòbìrè, àmọ́ gbogbo béèrè béèrè ló fẹ́ díẹ̀ gbọ́. Òbí mi léèrè lẹ́ẹ̀kan ipe bo la wà yìí. Ayé ló wọ o, ìwọ ò kì í ṣèrò ọ̀run mọ́, torí pé ayé là gbé. O ò gbọ́ àbọ̀ dáhùn. Torí pé ayé là gbé ni àwọn ìyá fi ní ìwọ̀n gbọ́dọ̀ kú mọ́, o ò sì tún kú mọ́ yígíyigì ọ̀tá omi.
Ẹ bàbá, ibo la wá ń lọ báyìí?
Ṣóńṣó Adékúnlé, ibi orí ń bẹ́sẹ̀ rè n ò lè sọ o, àmọ́ ńgbà tá a bá kò sí rìn yìí, ibi tó rí bá gbá wa dé, ká gbà pé ìṣẹ̀dá ló ti wà débẹ̀. Ilẹ̀ o, ilẹ̀, ilẹ̀ ni mo pè, ìbá kùtùkùtù àwọn òwúrọ̀, ìbá gọrígọrí àwọn ọ̀sán gangan, ìbá kùkù ṣúwì àwọn ọ̀gànjọ́, ìbá kùtùkùtù àwọn òwúrọ̀, ìbá gọrígọrí àwọn ọ̀sán gangan, ìbá kùkù ṣúwì àwọn ọ̀gànjọ́, ìbá sáká àwọn òdu ayé, ìbá dìrìmúlẹ̀ àwọn òde Ìjẹ̀ṣà, ìbọ̀nàbọ̀nà lè nífẹ̀ẹ́ àgùrẹ́, ìbá jagunmalè akáwọjọ ọ̀run, ìbá alájà.
Àṣàròrò ọ̀pálábàtà wọ́n gbéra wọn ó di ilé Ifẹ̀ ọlọ́pàá olóògbé ẹ̀sà alápàgbàpá ẹlẹ́sẹ̀ ń gbèsè wọ́n ní wọ́n gómìnà èwo ni wọ́n gbà ó lẹ́yìn lòun gbà wọ́n nítorí kíni ó ní ẹ̀yìn ẹ̀yìn lóbìnrin sọwọ́ sí. Ọkùnrin àdàdà orúkọ ìsọ̀dàrà obìnrin kúkúrú tí ń bẹ lọ́rọ̀ ọjà orúkọ wọn yẹn ní oṣù mọ̀ bíà ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta àìjọyẹ̀ fi ní sọ́sọ́ rẹ̀ ọ́ kẹwàá tì rẹ̀ kú fún kí sọ́sọ́ má kú mọ́ kó di ọkùnrin sọ́sọ́ ọdúnkọkùnrin gàgàgà ọmọkùnrin wò ó ọmọkùnrin kúkúrú ń bẹ lọ́nà ọjà tí ń dàgbẹ̀rà nígbà fún ọmọ yẹn fọlá fọlá. Ọkọ̀ ẹsẹ̀ káàkiri ọkọ̀ ẹsẹ̀ káàkiri orúkọ tí kú jẹ́ sọ̀rọ̀ rárá sọ̀rọ̀ rárá orúkọ tí àrùn jẹ́ sọ́sọ́. Mo ní kó fọkàn balẹ̀ àwọn ìyá mi àgbà àwọn ìyá mi àjẹ́ àwọn alẹ́yẹ wọn ti péjọ ó ti gbé gbèsè fún wọn ó yá wò wọ́n ní gbèsè wọ́n ti péjọ tí wọ́n jẹ ìpèsè rẹ wọ́n túre fún ọ wọ́n ní bọ̀ ní kú mọ́. Ó ti dọ́mọ àwọn àgbà ó yẹ kó wò wọ́n nílà oòrùn wò wọ́n bẹ̀ bí wọ́n ti ń jẹ èsè rẹ wọ́n ti ń súre fún ọ wọ́n ní bọ̀ ní kú mọ́ bẹ́ẹ̀ ni ò ní kú mọ́ sóso ti dọ́mọ àgbà. Àwọn àgbà tí ń bẹ ìdí àrò tí wọ́n péjọ bí wọ́n ṣe ń jẹ ẹ̀bọ̀ rẹ gbogbo tó kó fún wọn bí wọ́n ṣe ń jẹ wọ́n ń súre fún ọ inú wọn ń dùn sí ọ wọ́n náà ní kú mọ́ wọ́n ní ikú pọ̀ ojú kan bẹ nínú igbó wọ́n ní àgbọ̀n ní jẹ́ wọ́n ní àgbọ̀n ní ó bọ̀ kó tó ń bọ̀ wọ́n ní kó o fọkàn balẹ̀ wọ́n náà ò ní kú rèwerèwe tó wọ kóṣù wọ Yà àwọn rẹ̀ yọ, wọ́n ń dẹ̀pẹ̀sì rẹ̀, wọ́n rẹ́rìn-ín, wọ́n rẹ́rìn ayọ̀, ọkọ̀ wọn balẹ̀, wọ́n súre fún ọ, wọ́n lọ́ọ̀ ní kú mọ́, fọkàn balẹ̀, òtítọ́ máa gbà, ó ní kú mọ́.
Ibi gbogbo lọ́wọ́ wà ní ibi gbogbo lọ́wọ́ ó ń bẹ lọ́dọ̀ yín.
To be faithful, loyal, and honest, to serve Nigeria with all my strength, to defend our unity and uphold our honor and glory. So help me God.
To be faithful, loyal, and honest, to serve Nigeria with all my strength. Ṣẹ̀ráyé yín. Àkókò ìjòyè ó sàn ju ẹnu mi ò ká lọ náà. Ká fìyàn joyè àwòdì kó má tiẹ̀ lè attempt láti gbádìí àtọ́. Kí àwa ọlọ́pàá ká wà nílùú tá a ní ammunition, tá a lè jẹ́ security agent, kẹ́ni kan wá máa pera ẹ̀ ní ẹkùn kó máa dún mọ̀ọ́rú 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 mọ́ wa, kó má jẹ́ kí ara ilé sinmi, kó má jẹ́ kí ara oko wálé, tí ò jẹ́ kára ilé lọ oko, tí wọ́n sì ń tọwọ́ àbùkù bu àwọn ọlọ́pàá. A lè wá lù ú. Mo ti sọ lọ́rọ̀, mo ti pa lówe, mo ti lo gbogbo ọgbọ́n tí mo fi lè bá yín sọ, yet situation remain the same. So mo wá ń fi àsìkò yín sọ fún yín for the last time pé gbogbo wa náà, ẹ má jẹ́ kó jẹ́ ìmọ̀ èmi nìkan, gbogbo yín náà ẹ lọ jókòó, ẹ lọ ronú nípa kínní, ẹ jẹ́ ká wá solution sí ọ̀rọ̀ yìí. Ojú tọ̀rẹ́ mi, ojú ò tì mí, ẹni yẹn gangan ni ò lójú tì o. Káwọn ará ìlú kó má ṣe ṣí ọ sọ̀rọ̀ wa. Okay? Yes, sir. Voilà.
Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ èní àárọ̀, ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ èní alẹ́, kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀.
Mo kò fẹ́ sọ fún mi pé mo fẹ́ kẹ́ fún mi ní opportunity láti prove ara mi right pé mo lè mú Àjàdí ọ̀gá.
Officer Trayo, do you know what you are saying? Àpárá kọ́ là ń ṣe lọ́fíìsì yìí.
Mi ì ṣàpárá sà, mo lè mú sà.
O lè mú Àjàdí ọ̀gá. Anyway, you are a trained police officer and ibi tó bá dẹ̀ lè là ń bá kíkanjú. So ìwọ kan ronú sí gbogbo support tí police authority lè fún ẹ ká fi back ẹ up.
Thank you very much, sir. Tí bá ti ronú pa gbogbo support màá ní màá jẹ́ kẹ́ gbọ́ sà.
Gbangba rẹ̀kùn bẹ̀rẹ̀ ṣetán àti bẹ́ẹ̀ wò.
Officer Túnráyọ̀, màmá ẹ̀ ń bá ẹ sọ òun yanrin pọ́nkán, òun yanrin pọ́nkán. Jọ sọ fún mi, kí nìkan tó fẹ́ l'assurance pé o lè rí Àjàdí ọ̀gá, o lè rí mú? Àwọn tó nífọ̀n tó lé nǹkan náà gan nínú iṣẹ́ ọlọ́pàá, wọ́n mú wọn mú tì. Àti wípé orúkọ lásán ló ń gbọ́, ò rí sójú rí.
Òótọ́ ló sọ. Àmọ́ mo fẹ́ kó mọ̀ pé látìgbà tí Ọlọ́run ti dá ayé àti ọ̀run, púpọ̀ nínú àwọn alágbára tí wọ́n ń ba ayé jẹ́ yìí, ìjẹ́ o jẹ́ mọ̀ pé obìnrin ló mú wọn balẹ̀.
Lóòótọ́ ni.
Mo fẹ́ jẹ́ kan lára àwọn obìnrin tó yẹ pé ó máa mú àwọn ọ̀daràn alágbára yìí balẹ̀. Ó wá fẹ́ gbọ́ mi, èmi ti rájàdé.
Ẹ lajú kan ẹ pa kan dẹ́, ayé ilé ẹ má má sùn o. Àjàdí ń bọ̀, Àjàdí ti dẹ́, ó dá jìnnìjìnnì bólẹ̀.
Màá kúrò padà yọ.
Ara lè sá gbogbo lọ,
Ẹ̀rí pé ọmọ tó bọ̀ yẹn set gan. Ah!
Bàbá o, Ọlọ́run gbọ́, tẹ́ bá wọ̀ sẹ́sẹ́ ó máa ṣàìsìn yìí.
ẹ̀rù ń bara o, kí ni ká ó ṣe?
Wọ́n wọ ọ̀rọ̀ ọmọ ilé ìsọsẹ o.
Àjàdí
Wọ́n á gbé síbi ìdí ni á kọjá bíi dodo díẹ̀.
Bàbá ẹ má spoil mi o yá.
Oye
Sẹ́ẹ̀tì gangan ni ọlọ́.
lọ bọ́ wọn ẹ, lọ bọ́ wọn ẹ.
Ẹ lajú kan ẹ pa kan dẹ́, ayé ilé ẹ má má sùn o. Àjàdí ń bọ̀, Àjàdí ti dẹ́, ó dá jìnnìjìnnì bólẹ̀. Ara lè sá gbogbo lọ, ẹ̀rù ń bara o, kí ni ká ó ṣe?
You see, ara nǹkan tí mi ń sọ nìyẹn. Tó bá rọmọ tó pretty, tó bá rí babe kan tó set dáadáa, wàá pè wọ́n, wọ́n máa dẹ lóhùn.
I swear.
Wòran, wàá ní kán wá máa wá pátápátá ṣe bó fẹ́ sọ̀rọ̀ ni.
Nígbà tó ṣe pé bọ́n wà nínú eyín ẹ̀ àbí àbọ̀tà àbọ̀n la hàn ẹ̀, wọ́n sọ nǹkan tó fẹ́ sọ. Wọ́n á já àwọn ọmọ tó ugly yẹn ni àti wájú àtẹ̀yìn wọn á ti wọ́ǹdì.
Àwọn kò ní lọ bẹ̀.
Kò sí tó máa ṣe lò wíṣì àlọ́ máa wá fún wọn kiri kan lè fi tì wọ́n.
Ajé.
Akọ́pọ̀ ju ìgbéraga burúkú.
Ó fọ́ wọn lórí.
Fọwọ́ rán. No, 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 mo really appreciate ẹ gan. O sexy gan.
You're such a funny guy.
Well, àwọn èèyàn náà máa ń sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
But
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀, wọ́n máa ń sọ bẹ́ẹ̀ ọba. Fúnṣọ́ Àkànní lórúkọ mi.
Adéọlá Adélékè lorúkọ mi.
Adéọlá Adélékè, a very beautiful name.
Pleasure.
Wow. Obìnrin tó bá fine á dàbí ẹni pé ẹ̀fọwọ́ ìṣe nǹkan kan rí. Owó eré inú ọwọ́ mi, ọwọ́ mi ò yí, kò yí sọ́wọ́ ẹ̀. Kí lẹ̀ ń ṣe?
I'm into buying and selling.
Oh, good. Like?
Everything, shoes, bags, gold.
Mo ti mọ̀ náà, you know, ẹni tó bá fine nǹkan tó ń tà náà ní issue. Àánà káràkátà là ń ṣe.
Ọlọ́run.
Ẹ bá fẹ́ ra mọ́tò, ẹ rà lọ́wọ́ wa o.
Àwa náà ni.
Ẹ bá fẹ́ ra lẹ̀, ẹ bá fẹ́ ra lé.
Àwa náà ni. Àwa náà ni. Àwa náà ni. Àwa náà ni.
Àwa ni, àwa ni, àwa tún ni ló bá tán.
Àwa náà ni. Àwa náà ni. Àwa tún ni.
Gbogbo ẹ̀ là ń tà, kò sí ìta ń tà, ẹ rà lọ́wọ́ wa. Jọ̀wọ́ babe, jọ̀wọ́ ṣé mo lè ní contact ẹ kákan.
Ẹ tí mọ̀ mi, ẹ mọ ibi tí mo ti wá, ẹ mọ bí mo ṣe jẹ́. Kí n sáré fún yín ní nọ́mbà mi.
Má sọ bẹ́ẹ̀ mọ́, mo ṣe ìyẹn tó ń sìn ni. Èwo ni kí n ṣẹ̀ṣẹ̀ máa wádìí ibi tó ti wá, ibi tó ti lọ. Kódà gan kọ́kọ́ ẹ tó gbé ẹ sílé gan kó rí ẹ kó máa rìn lọ. Tó bá ti jáde ó yẹ kó mọ̀ ẹ́ fún o ti kúrò nílé. Àwọn ọkùnrin tó bá appreciate á rí ẹ. Pátápátá ẹ̀ wá ló ṣe. No now. Lọ́wọ́ lè ní kọ́.
Really?
Mm-hmm.
Báwo ló ṣe mọ̀ pé òun ni?
Lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo ti rí àwọn ọkùnrin méjì tó ń dúró sí ẹ̀gbẹ́ ni mo ti mọ̀ pé Àjàdí ni mo rí. Torí pé fídíò kan wà tí mo rí nígbà kan tí wọ́n fi lọ sí operation kan ní supermarket. Nígbà yẹn ta dẹ̀ rí ta wo fídíò yẹn, wọ́n jẹ́ kó yé wa pé àwọn Àjàdí ló lọ fún operation yẹn. So obviously, mo lè dá àwọn méjèèjì yẹn mọ̀.
Ọ̀rẹ́ mi, nígbà tó dẹ̀ ti wá rí evidence sí pé o lè ra jáde, kí ló dé tó ò ṣiṣẹ́ pẹ̀lú àwọn colleagues ẹ̀? Kí ẹ jọ ṣe papọ̀ àbí?
No, mi ò ṣiṣẹ́ pẹ̀lú àwọn colleagues mi. Mi ì fẹ́ kéèyàn kankan gba glory mi. Mo fẹ́ dá shine ni. Mo fẹ́ dá gba glory mi ni. So mo fẹ́ ṣiṣẹ́ yẹn fúnra mi.
Ó ga ọ́, Túnráyọ̀. Anyway, I wish you good luck.
Thank you, friendship. Nǹkan tí mo need nìyẹn, encouragement.
Okay.
So what do I offer you?
Anything, anything.
Oh, baby.
This is big.
Big small place tí màá manage my day. Àbí? Kí la fẹ́ ṣe?
Not a bad place.
Sit down.
Thank you.
You're welcome. Mo ní láti take time mi láti attend sí ẹ dáadáa. So mi gbọ́dọ̀ rush rárá bó ṣe lè wò kó mọ̀. So kàn fún mi ní ìṣẹ́jú díẹ̀, mo ń bọ̀ ọ̀sẹ̀. Okay.
Thank you.
Okay.
Hello? Mo ti wà ń bẹ̀ o. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Mo ti wà pẹ̀lú ẹ̀.
Oh. Sorry there.
Okay, darling.
Okay. Mo ṣáà gbọ́ ariwo láti bẹ̀rẹ̀ mọ̀ pé kí ló ṣẹlẹ̀, àwọn oníbọ̀ wa ló máa jẹ́. Ó mọ nǹkan tí mò ń rò, mi ò rò pa kàn lè jókòó nínú ilé ìbáyọ̀ kò yẹ ń sìn, èmi nìkan ni mo wà nínú ilé gbogbo ẹ̀dẹ̀ dọ̀ bákan bákan, bóyá kí n kàn sáré gbé e jáde.
Jáde bíi ti báwo? Irọ́ o, èmi ò jáde o. Ṣáà lè wá lé ni.
Ah, well, kì í ṣe wípé a ò lè wá nílé, ọmọ kan wò pé a lè jáde náà ni.
Jọ̀ọ́, ṣé kò sóúnjẹ ní kíchìn ẹ̀?
Ah, definitely ó jẹ́ wà bẹ́ẹ̀, àmì ò máa lazy tó yẹn.
Àfi tó bá jẹ́ pé bóyá ẹ lálejò tẹ́ ẹ ṣe fẹ́ ká wá ń bí o.
Bẹ́ẹ̀ ni, mo tún káwọn tó bá ti pretty báyìí ń sìn, problem tó máa ń ní ni pé wọ́n fẹ́ rival rárá. Àtọkùnrin àtobìnrin. Báwo lèèyàn ṣe máa nírú wọ báyìí nínú ilé tó tún máa sọ pàlejò kan bọ̀? No.
Mm.
Àwọn àbúrò mi gan tájọ ń gbélé kò sí kankan lẹ́nu wọn sìn.
Ok, sínsìn yàn kan ò ti sí nílé, jẹ́ kí èmi àti ẹjọ́ wà nílé ká jọ máa gbádùn ara wa.
Really?
Yes.
Kò sí problem, wàá dẹ̀ gbádùn mi dọ̀bà.
Jẹ́ lọ kitchen kí lọ.
Oh, that's me and
Má worry, jẹ́ kí n help ẹ.
Really?
Màdúró márosẹ̀ ikú ni iná ni ojú wa. Kò sẹ́ni lè máa fẹ́ fẹ́. Àjàdí ọ̀gá ó dẹ̀rù ó dá.
Eré náà máa sọ wípé ajá bẹ́kùn ṣe bọ̀ lọ́dọ̀ tèmi. Eré ní kìnìún lóòlàjú tèmi òun ló ń bá ajá wọ́n ṣe. Ìwọ kò sí gbogbo ohun tó ti ṣe látìgbà tèmi àti ẹ ti ń bọ̀ tí mi ò rí. Eléyìí mo bá ṣe. Mo fọwọ́ ra ẹ lórí tó máa fi tẹ́ tó máa fi kàbùkù ni. Lémi Àjàdí ọ̀gá kò ní dá fáwọn tó ní ẹ.
Ó di méjì ni.
Kọjú sí mi bí. Kọjú sí mi bí. Mo ní kó kọjú sí mi níbí. Mo ní kó kọjú sí mi bí. Tó bá tún yí ojú sọ yẹn máa gbá etí ẹ̀. Police officer, ìwọ. Rádaràda police officer, ìwọ fẹ́ fi èmi gbá òkú. Máa fi kú ẹ̀ máa fi popular. Tó bá kú tán, máa kọ́ sí gbogbo òkú ẹ̀, máa kọ́ ráǹdẹ̀ wípé mi Àjàdí ọ̀gá, èmi ni mo pa ẹ̀.
Àjàdí, jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú, mi ò lè ṣe bẹ́ẹ̀ mọ́.
Wọn ti ẹbí bàbá ńlá kú bàbá ẹ̀dá kò ṣerú ẹ̀ mọ́. Àwọn dìdìrín ọlọ́pàá ẹgbẹ́ ẹ̀ tí wọ́n rán bọ̀ ń bí láti wá mú èmi, gbogbo wọn ti fi kú ṣèfàjẹ́ lọ́nà. Pátápátá pátápátá bó dẹ̀ ṣe ń wò mí lọ́kàn, ó ń wù mí kí n sọ ẹ́ di ìgbálẹ̀, kí n wá há ẹ fún àwọn èèyàn kó máa fi ẹ́ gbá gọ́tà, wàá dẹ̀ máa mọ̀ pọ́n fi ẹ́ gbálẹ̀. Ah, ó máa borí mi lé o. Sọ lẹ́ẹ̀kan fún ẹ, mo ní orí ilẹ̀kùn tèmi ń bájá ṣe. Fine girl ẹ. Jọ́ mẹ́tò bá tún dánrú ẹ̀ wò níwájú mi, wọ́n fi ìwọ àti gbogbo mọ̀lẹ́bí ẹ̀ pé tán get out. Jáde síta!
Bí mo ṣe tají láti ojú oorun nìyẹn, àyà mi wá ń dún gbì gbì gbì. Kódà gan, ṣe ni mo mi mọ̀ bóyá ayé ni mo wà bọ́run ni mo wà.
Túnráyọ̀, ṣé àlá bàǹtàbàǹtà yìí ló ń pè ní àlá lásán? Àlá eléyìí ti kọjá àlá lásán o. Ah, àlá eléyìí kọjá àlá.
Màmí, it is normal, kò yé yín. Ìgbà míì nǹkan tẹ bá rò sùn ní àlá tẹ máa lá. Bí nǹkan tí mo rò lọ́jọ́ yẹn ló jẹ́ kí n lárú àlá bẹ́ẹ̀ yẹn, kò yẹ yín, kò sí big deal nínú ẹ̀. Kò ń ṣe big deal ṣá.
Ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí, ò gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ò gbọ́rọ̀ sí mi lẹ́nu. Mo níṣẹ́ tó ń ṣe kó o fi iṣẹ́ yìí sílẹ̀. Ẹ ṣàánú mi bó tiẹ̀ ṣe fúngbà díẹ̀ kó o múnú mi dùn. Ah!
Ẹ jọ̀ọ́, kí ni ẹ tún fẹ́ kí n ṣe fún yín láti múnú yín dùn?
Tó bá ti lè fi iṣẹ́ yìí sílẹ̀, ìgbà yẹn ló dùn mí nínú. Torí àlá tèmi gan máa ń lá tí mò ń lá ní gbogbo ìgbà. Kò ń ṣe nǹkan tábí amọ́ gbọ́dọ̀ máa fẹnu sọ o. Kò ń ṣe tábí ọmọ gbọ́dọ̀ máa fẹnu sọ òjọ́ torí Ọlọ́run Túnráyọ̀ mo bẹ̀ ẹ́ ni o.
Ẹ wo, mọ̀mísí, mo understand yẹn, ṣó ti yé yín. Bó ṣe ríṣẹ́ tí èèyàn bá ti yàn láàyò, ó máa lágbára kí èèyàn tó lè filẹ̀. But mo ti gbọ́ yín, ẹ fún mi ní time, ṣẹ gbọ́.
So nǹkan tó ń sọ fún mi sì ni pé o lè fi iṣẹ́ yẹn sílẹ̀. Àbí? Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, mo tọrọ ọmọ tó máa gbọ́rọ̀ sí mi lẹ́nu lọ́dọ̀ ẹ̀, ọmọ yìí ò gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ẹ́ ah
Ṣé o gbọ́ nǹkan tí mo ṣe kí n bá yín sọ̀rọ̀ nìyẹn? Bẹ́ẹ̀ mo ṣe kí n fẹ́ máa sọ nǹkan tó bá ṣe mí fún yín ṣe mọ̀.
àbírú kí ni gbogbo eléyìí? O ò lè fi iṣẹ́ yìí sílẹ̀ àbí?
Ọkùnrin kan ṣoṣo bí ẹgbẹ̀rún ènìyàn.
O ò tí ì lè fi iṣẹ́ yìí sílẹ̀, kò sí wàhálà ibi tó bá bá mi dé ojú àti.
Ọkùnrin kan ṣoṣo bí ẹgbẹ̀rún ènìyàn.
Túnráyọ̀, ṣó mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni mọ́mì ń bá ẹ sọ ni?
Gbogbo ayé ló ń bẹ̀rù kí o.
Dúró ná, kí ni òkè tí ẹ jẹ tẹ́lẹ̀ ẹ̀kú tó ṣe inú gbẹ̀ngbẹ̀ sọlọ́dẹ tó fi wá ní o fẹ́ lọ kojú Àjàdí ọ̀gá? Ó tiẹ̀ bẹ̀rù orí ara ẹ̀.
Òótọ́ ni gbogbo nǹkan tó sọ, àmọ́ nǹkan tí mo fẹ́ kó yé ẹ ni pé nígbà míì ọgbọ́n máa ń ju agbára lọ.
Lóòótọ́ ni mo mọ̀, ṣùgbọ́n o mo fẹ́ kó mọ̀ yìí pé ẹni tó bá ti juni lọ ó lè juni nù kó juni sígbó bí òkú rọ́bà.
Ìwọ ò ṣe dé ojú ẹ sílẹ̀ kó máa wò mí ràn. Wọn ní ká tó kí ni ká tó yin ni, ìpàdé dàbọ̀ ọjà.
Túnráyọ̀. Okay, I wish you best of luck.
O ṣé, thank you. Ẹjọ́ yìí náà ni Àjàdí ọlọ́ba yìí kọ́ ọmọkùnrin pa ẹ́.
Ọ̀rẹ́ mi, nǹkan tó dáa ni mò ń wá fún ẹ. Lóòótọ́ ni. Oh.
Mo ti gbọ́ tiẹ̀.
Okay, let's go.
Ṣoṣo, òkú ẹ àbáyẹ.
Obi ṣoṣo sórí apayọ màálù ẹ lójú alápàtà apátúpa ni o.
Confirm.
Ó túmọ̀ sí pé tó padà wáyé lótọ̀ wọn á tú ẹ pa ni. Àkótúpọ̀ ẹ rọrùn.
Wá ṣé ó ń gbá lórí ẹni orí yá yìí ṣá, wọ́n bẹ sọ̀rọ̀ òde sọ̀rọ̀ ọkọ̀ dúró omi ìbákan, ìwọ kọ́ ló bá sọ̀rọ̀ ni, ṣé orí ẹ yìí ṣá, àwọn tá lẹ́gbẹ̀ẹ́ àbóṣe bí sẹ́ẹ̀tì ni wá ni.
Mi ní kankan láti bá ògbó yín sọ, ọ̀gá yín mo fẹ́ rí.
Bọ́ọ̀sì tiwa, ọjọ́ tiwa, ayé tiwa, ẹ̀mí tiwa, láwùjọ.
Ṣoṣo ṣoṣo o tó rẹ̀ o tẹ́lẹ̀ bá ṣe ìyá lọ wọ́n bí ẹyẹ lóko wọ́n bí lẹ́nu ṣeré ṣeré o, lẹ́nu ṣeré kan bí a o, ó ti yẹ ẹ́ sìn má lọ rò ó má dùn wọ́n lọ tó yẹ ẹ́ tó yẹ.
Kó bá wọlé mẹ́wàá wọn máa kú ni bàbá.
Mélòó lára ìyá ẹ̀?
Kó bá wọlé mẹ́wàá wọn máa kú ni. Wèrè ní ẹ̀ṣá, ó bá wà wọ́n ẹ̀ wà.
Ó ti yá rẹ̀ yà.
Tó bá jẹ́ lórí kó stop ẹ̀, wọ́n wá ẹ̀ wà.
Wọ́n ti wé mi.
Láyé ọ̀tọ̀ owó. Mélòó lára ìyá ẹ̀? Ẹ mélòó lára ìyá ẹ̀?
Àmọ́ bẹ́ẹ̀.
Ó fọ́ ní ṣàṣẹ wọn máa wá ẹ̀ wá ni.
Wọ́n ti wà.
Ẹ mélòó lára ẹ̀? Tó bá wọlé wọn díẹ̀ tí wọ́n máa pa ẹ̀ ni. Ọ̀hún olóṣogùn fún ẹ náà.
Wọ́n bí àwọn ọ̀gá ẹ̀, àwọn ìyá ẹ̀, àwọn bàbá ẹ̀.
Tó bá jẹ́ lórí kó stop ẹ̀.
Tó sì ẹgbẹ́ tó kọ́ ẹ lóògùn. Wọ́n yìí wà.
Mélòó lára ẹ̀?
Zero ni.
Ẹgbẹ́ fẹ́ kú à sẹ́gẹ̀ mẹ́ngẹ̀.
Ó ti yẹ ọdún bá dé o.
Ta ló bá láwù ẹ̀? Ta ló yá ọ̀sán ọmọ gẹ̀? Àwọn olóògbé lẹ́yìn ẹ̀, àwọn olódúró fún ẹ, wọ́n bí ẹ lẹ.
Ẹ sọ ara ẹ sìn.
Ojú abẹ ni mímí ò ṣe pọ́nlá. Mo wá di ewé iná tó ń jóni kánkánká. Mo di wèrèpè tí ń jóni wàìwàì. Èmi.
Wa sọ́kọ́ àbá ṣe máa yìí.
Màá yín ẹ, màá tún yín ìyá ẹ, màá yín anybody. Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wọlé pé o. Ẹ wọ
Kí ló ṣẹlẹ̀ bọ̀? Ó fọ́ ni. Kí ló ṣẹlẹ̀? Ó ṣe é pọ̀ ní. Kí ló ṣẹlẹ̀? Kí ló fún ọdún? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọmọ ṣé fíìmù lẹ́lẹ́yìn ní ìjọba ìjọ o? Ó ti yíwọ́ o. Ọdún bá yíwọ́. Ọdún bá yíwọ́. Ewúrẹ́ ní kílọ̀ bọ̀. Àkọ́jẹ́ mi wọ̀.
Ṣóńṣó ojú abẹ. Ṣóńṣó ojú abẹ.
Bàbá.
Ọmọ Adékúnlé. Èyí ti rí tó ń bẹ̀rù.
Bàbá. Àlá tí wọlá ló bà mí lẹ́rù.
Mo mọ̀ wípé òun rí jù bẹ́ẹ̀ lọ.
Ìwọ ti dòdò, èèyàn tí ó bá wọnú odò ló yẹ kóminú kọ, kó yẹ kóminú kọ wọ̀. Èmi mà pé gbogbo ń tó rí ọ padà rí bó ṣe gbọ́dọ̀ rí nù. Wọ́n mo fẹ́ kó ṣe bí akin. Ọmọ wípé oró ò gbọ́dọ̀ pàdé orò lọ́nà. Ńjọ́ tí oró bá pàdé orò lọ́nà, ńjọ́ náà lóró ó gbé orò mi torótoró. Èmi awo alẹ́ bí oṣù mọ̀ wíbẹ̀. Èmi ọmọ orò ń ké, orò ń sọ, orò dún nọmú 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 gbogbo ìgbàlẹ̀ ọ̀sán lẹ́gúnjọ́, òru lóró ń bọ̀nà. Wo gbogbo nǹkan tí ìbá dojúkọ lákòókò tó wà yìí, mo bẹ̀rù ṣebí akin, dúró fìrìgbọ̀n bí Oníkòyí, ṣe bí ìkẹkùn awo, múra sílẹ̀ kò ṣe bí akin. Bó ṣe lè wù kéèyàn ó pọ̀ tó, bí wọ́n bá dojúkọ dúró mẹ́. Wọ́n tá a bá gbá bàtà lábàrá, bàtà ò ní dún. Bá a bá lu bàtà lójú méjèèjì, bàtà ò ní sọ ní tá a fẹ́ kó sọ. Ọ̀rẹ́ mi ń jàgé. Ó gbọ́, tẹ́júmọ́ mi kò wò mí dáadáa. Bó o ti wà yìí, ó lè digbẹ́, ó lè dàwó. Ó gbọ́ bí wọ́n ti wí, wọ́n ló gba wájú yọ, ó gbòsì yọ, ó gbẹ̀yìn yọ, ó gbàgede méjì yọ pópó. Níbikíbi ó lè yọ síyàn kó dèèyàn mẹ́wàá kí wọ́n sì mọ bá mẹ́wẹ̀ẹ̀wá jà, àmọ́ wọn ò tó bẹ́ẹ̀, òfo ni wọ́n mú. Ó rí i pé bàbá dáná ẹ̀fọ́ tán, òfo lómi rẹ̀ ó ṣe. Gbogbo èèyàn tó bá dojúkọ, òfo ni wọ́n ṣe. Èmi mo wí bẹ́ẹ̀. Ká tó dágbádá ńlá ńlá tí rí tán ní ńlá lágbádá ńlá tọ́ sí. Wọ́n fọkàn rẹ balẹ̀. Èmi mo wí bẹ́ẹ̀. Sórí ọ̀tá gbàǹtagbà, ọ̀tá gbàǹtagbà ló dé ta gbangba tó tì gbangba. Ó ní kí ló níta gbangba fẹ́ ṣe? N tó níta gbangba lè ṣe pọ̀. Èmi àwọn alẹ́ bí oṣù ni olúwo àsápì ọ̀la ànìkan jóun ẹkùn, ẹkùn tí ń jẹ̀kàn lọ́wọ́ tí ń béèrè mi. Olúwo àgbágbá mígọ̀mígọ̀ ooo ń sùn, ìwọ sùn kọ́ nọra kọ́ nọpá kọ́ nọsẹ̀. Èmi mo wí bẹ́ẹ̀, fọkàn rẹ balẹ̀. Àyà rẹ ń já ọlọ́kàn tó ó bá yá ó mi odindi èèyàn àti débẹ̀. Bàbá débẹ̀ ó mọ̀ odindi èèyàn ó mì ó mọ̀ wípé oògùn ń bẹ. Wọ́n oògùn ń bẹ láàrin yìí, àbọ̀wọ̀ sùn náà sùn kọ́ nọra. Èmi mo wí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó o bá gbọ́ lẹ́nu tọ̀dọ̀ ní òde ọ̀run ló ti wá.
Really appreciate it all the time. Bó ṣe máa ń sọ̀rọ̀, àwọn nǹkan tó máa ń ṣe, ó jẹ́ nǹkan tó máa ń wú mi lórí gan. Kí n tó sọ báyìí, wàá ti mọ nǹkan tí mo fẹ́ sọ. Kí ló fà á?
Mo understand ẹ ni.
Tí ò bá jẹ́ boutique ni ó wà yín tó nǹkan tó lọ jẹ́ pé bí aṣẹ́ ọlọ́pàá ló ń ṣe. Àbúkọ̀ lọ jẹ́ pé bóyá you know. Ah, no, brain ẹ̀ ó wide gan, brain ẹ̀ wide gan. Ìjọba ó kú níbi àkókò lọ join iṣẹ́ ọlọ́pàá o. Àbí?
Mo fẹ́ tọ̀.
Mo lọ fẹ́ tọ̀ sílé àyè.
Màmá mi ti ibẹ̀ ó ti mú mi gan.
O sure? Pẹ̀lẹ́.
Ah, kò sí ọ̀kan bí ràn.
Kí lè bá mi sọ?
Ṣé ọ̀nà mọ́tò?
Orí gbé mi dé báyìí náà.
Officer Messi!
Ẹ wá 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 ẹ bẹ̀rẹ̀ lọ.
Go! Go!
Check everywhere.
Torí pé bàbá ọ̀dẹ̀ ni ẹ́. Èmi ló ń plan láti set ẹ up, right? Mo fẹ́ set èmi up.
Guys!
Orí ẹ ti dàrú. Ah.
Hold on, officer, what's happening? Arrest him!
Tunayo.
You guys blind! Guys,
Tunayo, there's no one here. See you, you guys move up!
Ṣetán àti ẹ̀wọ̀. Àjàdí Lókè òkú ayé ń sá o. Wọ́n ń sá kíjọ kíjọ. Kó ń dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀ kú.
Ọmọ ènìyàn tá a bí sínú ayé. Ọlọ́jọ́ kúkúrú ni wọ́n lórí òkè èèpẹ̀. Wọ́n dàbí igi tí a gbìn. Tí ó bá di òwúrọ̀ kùtùkùtù, ewé rẹ̀ á tutù. Ṣùgbọ́n tí ó bá di àṣálẹ́, ewé rẹ̀ á wọ̀. Kò sí ohunkóhun tó lè ṣẹlẹ̀ sẹ́dá láyé yìí tí Ọlọ́run kò mọ̀ nípa rẹ̀. Alápàdúpẹ́ ni Ọlọ́run.
Ọjọ́ wo ni mo tún fẹ́ ráyọ̀? Ọjọ́ wo ni mo tún fẹ́ ráyọ̀? Mo tún ráyọ̀ ti pa mí. Mo wí fún tó tó tó, mo ní ológun náà kan ṣù fi ṣeré létí omi. Àbígbà tó lórí ló já sínú omi, ó já mi sí gbangba, ó já mi sí kólóbó, ẹ wáyé mi ń ta ẹgbẹ́ mi.
Ẹ pẹ̀lẹ́ mọ́. Túnráyọ̀, Túnráyọ̀, mo máa sọ fún ẹ títí títí tí o máa gbọ́ sí mi lẹ́nu màá ní. Mo ní àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé lọ́rọ̀ Àjàdí jẹ́, ó gbọ́ sí mi lẹ́nu. Mo dẹ̀ sọ fún ẹ, mo ní kí ní ìpọ̀jà agbára ẹ lọ. Mo sọ fún ọ màmá, mo sọ fún ọ.
Ọ̀dájú ọmọ ni, ọ̀dájú ọmọ ni Túnráyọ̀. Èmi náà wí tó, oníṣẹ́ yìí ò tẹ́ mi lọ́rùn. Àlá tí wọ́n náà dá. Àfìgbà tí Túnráyọ̀ bá yé mi jẹ́, àfìgbà tó pa mí.
Màmá,
Níbo ni mo tún ti fẹ́ ráyọ̀? Ta ló fẹ́ fún mi láyọ̀? Ta ló fẹ́ dàbí?
màmá, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ jọ̀ọ́ ńkú, oúnjẹ tí wọ́n ní kó jẹ, ǹjẹ́ wọ́n ti jẹ?
Ẹ sà, wọn ò jẹ anything látàárọ̀. In fact, tí mo ṣe fún wọn ló wà bẹ́ẹ̀, wọn ò jẹ anything látàárọ̀, wọ́n kàn kí ni.
Ọ̀dájú lọmọ yìí o.
Ẹ jọ̀ọ́ àǹtí, ẹ ṣe ìrànlọ́wọ́ kan fún mi. Ẹ jẹ́ kí wọ́n mọ bá ṣe máa wẹ̀. Wọ́n lè jẹun. Tó bá jẹun tán, oògùn tí nọ́ọ̀sì ní kó lò, kó lò ó. Kí nǹkan tó ti bàjẹ́ kó má bàa bà nǹkan míì jẹ́. Màmá, ẹ jẹ́ ká ní sùúrù. Èyí tó dáa Ọlọ́run á ṣe. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣe sá.
Polówó ikú tọ̀tọ̀tọ̀. Ó ń polówó ikú tọ̀tọ̀. Àjàdí ń polówó. Àjàdí ọ̀gá o. Ó ń polówó. Ó ń polówó ikú tọ̀tọ̀tọ̀.
Iṣẹ́ kí ló ń fúnra rẹ̀ ṣe? Kò sí wàhálà yẹn náà pè ní olè gbé olè gbà. Olè gbé olè gbà ni, àmọ́ olè ńlá ni tèmi. Kò sí wàhálà, màá wọ́jọ́ kan láàrin ọ̀sẹ̀ yìí, màá kàn wá síwájú ìta ẹ̀, màá kàn kọ́ Àjàdí ọ̀gá, màá kọ́ síbẹ̀. Tí ò bá gbọ́rí màá kàn lára. Màá pè é padà. Ó wá farahàn mí, àbó ti di àkúdàáyà, àbẹ́yàn kan jí ọ tó padà wá.
Àjàdí, ó yà ẹ́ lẹ́nu pé orí mi, ìwọ mu wá mú, torí àgbò mi tó tàdí mẹ́yìn agbára ló lọ mú wá.
Àgbo tiẹ̀ tàdí mẹ́yìn lọ́ máa gbára wa. Bàbá ńlá kú bàbá ẹ̀ ni mo sọ, tí wọ́n bá ìwà láàyè níwájú èmi Àjàdí ọ̀gá, tí wọ́n bá tàdí mẹ́yìn. Àbọ̀gbọ́ kọ́ tàdí mẹ́yìn láti bẹ́gà, kọ́ tàdí mẹ́yìn débó dé Lẹ́kì, tó bá ń padà bọ̀ wọ́n fara bọ̀ wá kó bọ̀ ni. Àbójáwèrè níwájú àwọn ta ni. Ojú ẹ̀ fọ́ ni òòrẹ́ tó sọ̀rọ̀ ni, ẹ̀rẹ́ tó sọ̀rọ̀ mi.
Àwọn anybody náà, àwọn anybody nígbà yọba.
Ààrẹ anybody, ààrẹ yàn ọ̀kan. Kí ló ṣẹlẹ̀?
Bàbá, ó yẹ kẹ́ mọ̀ pé téṣinṣin bá kọjá níbi ṣá, àwa máa wó dànù.
Àjàdí, ojú inú àwọn eléyìí ti fọ́, wọn ò fi tòde ríran. Sórí ayé ẹ lóde, ṣèbí àwọn tó gbójú lérè tí n bá fẹ́ pa wọ́n dànù màá ti pa wọ́n.
Mo fẹ́ pa àwọn wo dànù.
Èmi ni èmi ṣoṣo, mi ò ṣe dáwọ́ tẹ̀, mi ò ṣe kọlù, bẹ́ẹ̀ ni mi ò ṣe lọ́mọ. Àjàdí, mi ò wá bí wá bẹ́ẹ̀ ṣeré, mo wá mú ẹni òpin dé bá ìwọ àti ọmọ yòókù ẹ ní òní yìí.
Ìwọ kan bí aràn yìí tó dàbí àdó ìbòmọ́mi níwọ ló débí, ó fi ẹ̀mí àwọn ọmọ tèmi ó fi ṣòfò dànù. Máa tún ẹ pa o. Sọ fáwọn tó ní ẹ kó jẹ́ kó mọ̀ pé wájú Àjàdí ọ̀gá tó wá á tún ẹ pa, á pa á jí á tún tún ẹ pa. Máa tún ẹ pa bí ò ní rìn jìnnà. Máa tún ẹ pa. Mo sọ fún ẹ, mo ní kó pé 100 kó fi ẹ̀yìn rìn lọ. Máa pa ẹ́, máa pa gbogbo àwọn tó gbójúlé.
Èmi ló mú ẹyin tí alárúgbó ṣe fún ẹ ló tún fẹ́ fọ́ mọ́. Ṣebí alárúgbó tó fi ẹ̀yìn tí ẹ̀wọ̀n àgbà torí àgbà ní gbani, èmi dẹ̀ ti súnmọ́ àgbà, mo ti bá gbà jẹun, kò sí kankan téèyàn kan lè fi mi ṣe mọ́ èmi.
Ibo ló ti mọ alárúgbó?
Ṣebí alárúgbó ló mú ọmọ níwájú pẹ́pẹ́yẹ, tó mú òròmọdìyẹ lẹ́yìn adìyẹ, tó wá mú atari àjà tó jó gbogbo ẹ̀ papọ̀ nínú igbá, tó wá ní kó jókòó sórí ìró aláboyún tó bẹ̀rẹ̀ sí ní jẹ. Èmi yìí lọmọ aláboyún tó lo ìró ẹ̀ tó pánjọ́ sí.
Wọ́n ṣèkìlọ̀,
Ojú mi ò tójú gbé, àlóhùn mi tó wọn.
wọ́n ṣèkìlọ̀,
Wọ́n ní má ṣe, mo ní má ṣe.
wọ́n wí fún ẹ pẹ̀lú
Wọ́n ní má dánwò, mo ní ṣe mí ni. Mo pe àró, mo pe ọ̀dọ̀fin, mo pe gbogbo orísun tó gbé ọlẹ̀ ọmọ dúró.
wípé kò má dán gbogbo ọ̀nà tó fẹ́ gbà láti rí
Ẹ sáré tètè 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 kẹ́ ẹ wá jẹ́ mi. Ọmọ àgbà ni mí, ẹ jẹ́ kó jú mi ṣe.
Àdìgún.
Ọmọ ayé ni mí, ẹ má ṣe kọ ohùn mi.
Ọlọ́dẹ tó pẹ̀kun dandan wà lẹ́gbẹ̀ẹ́ wà lẹ́gbẹ̀ẹ́. Àjàdí kò ṣe é mú, ó dẹrù sílẹ̀ lóko. Ọ̀rọ̀ wọn ṣèkìlọ̀, wọ́n wí fún ẹ tí nílé kọ́kọ́ jáwọ́, kò jáwọ́, kò jáwọ́, kó má bàa làkúrọ̀ làkúrọ̀. Gbangba dẹkùn kẹ̀dẹ̀rẹ́.
Wo bí sórí level tá a dé ibi tá a wà right now, kì í ṣe ibi tá a ti lè máa pariwo léra lórí. Ó ti ṣẹlẹ̀ bó ṣe máa ṣẹlẹ̀. Ó ti fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò. Ìwọ ló pa àwọn èèyàn tó wà nílẹ̀ yìí. Kò yẹ, in the line of duty kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ìgbà tí mò ń struggle gbà ẹ̀ oní gbogbo ìyẹn ṣẹlẹ̀ gbà ẹ̀. Mo dẹ̀ mọ̀ kíkú wọ̀ fún ara ẹ̀ náà kó tó dé level tó dé yìí. Á láwọn nǹkan tí wọ́n náà ti go through now. Mo gbọ́dọ̀ ṣe ohun tí mo ṣe ń gbà yẹn láti fi jẹ́ nǹkan tí mo jẹ́ lónìí. Ìwọ náà tó dúró wájú mi báyìí tó kú, ó ní láti ní àwọn kankan náà tí ìwọ náà ti ṣe. Awo ni ẹ o, awo ni mí o, awo ló ń gbàwo nígbọ̀wọ́ ni wọ́n sọ o. Àbọ̀gbọ́, jẹ́ ká jọ daṣọ àṣírí bora wa. Máa tọ́jú ẹ o. Gbogbo eléyìí tó wọ̀ léra wọn ẹ̀ o mọ̀ kó yẹ. Máa kọ́kọ́ send ₦10 million sí account ẹ̀ náà kó balance dáadáa. Gbogbo tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ó ti lọ. Máa fún ẹ ₦10 million lọ́wọ́ kan.
Àjàdí, aṣọ ò bọ́mọ yẹn mọ́, ọmọ yẹn ti rìn òwò ọjà.
Kí ló dé?
Gbogbo ilé ẹ̀ yìí ọlọ́pàá ti surround ẹ̀.
Ọlọ́pàá wèrè wo? Níbo?
Òní ni kò ní dọ̀là, ó máa mú ẹ.
Níbo? Lọ́dẹ̀! Tó bá mú. Pé ẹ máa fọ́ orí ẹ̀ kankan ni o.
Don't make any attempt.
Pàtí kan ti ṣẹlẹ̀ bí. If you move. Tó bá mú, máa fọ́ orí ẹ̀ kankan.
You are gone.
Eré lẹ́yìn ṣe o. Ẹ ti gbàgbé ni. Tí ẹ ò bá mọ̀, àwọn bàbá ńlá kú bàbá yín tán ìwà lábúlé wa sọ fún yín wípé tí dàdàbìrì bá lùkì, a máa ń fẹ́ kù ni.
Àjàdí,
O fẹ́ dọ́fẹ́ àbí? Kò síbi tó ń lọ.
mo ní o fẹ́ ilẹ̀, kò sí kankan mọ́. Kò lè wẹ̀.
O fẹ́ dọ́fẹ́ àbí? Move, my friend.
Wẹ̀.
Owó pálábá ẹ̀ ti ségi. Just move. Move.
Apakùnkùn àwọn yàrá apàkàlà kó ṣe àwò kejì rò apàtí òògùn aláyàbí ọ̀bẹ ìró inú gbòǹgbò tí làlà fi ṣẹ́gun òwúlò jù. Tá a bá jẹun gbẹngbẹng báyìí á tilẹ̀kùn gbẹngbẹng ni. Àjàdí ọ̀gá, ǹjẹ́ o ti rántí àwọn kan láti pèsè ètùtù fún ọ?
Mo rántí.
Ọ̀nà ti dáadáa sọ lè ká wọn fún mi.
Òròmọdìyẹ, aláǹtakùn, ìró aláboyún.
Ọ̀ràn tí lóòótọ́ tó bá wo dáadáa, ó rí wípé iwájú báyìí ní pẹ́pẹ́ yẹn máa kọ́ máa tiẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Iwájú lọ́ọ́ máa lọ.
Àṣẹ.
Abiyamọ kan kì í gbẹ́ kọ́mọ rẹ̀ kó má tàdí wẹ̀. Adìẹ máa ń kọ́ máa tiẹ̀ sẹ́yìn ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀tá rẹ̀ wọ́n máa rìn lẹ́yìn ni.
Àṣẹ.
Wọ́n ní rọ́ọ̀mù.
Àṣẹ.
Wọ́n ní rọ́ọ̀mù.
Àṣẹ.
Àrítán báyìí nìdígí lójú.
Àṣẹ.
Àrítán lòrùn màdé lórílẹ̀ odò.
Àṣẹ.
Àtọ̀sán àtòrú báyìí ayé wọn nílà ìlú ni.
Àṣẹ.
Ó sì mọ̀ pé gẹ́gẹ́ báyìí lòun alátakùn máa ń fúyẹ́. Gbogbo ọ̀tá tó bá pàdé ẹ̀ lójú ìjà yóò fúyẹ́ gẹ́gẹ́ ni, àfúyẹ́ gẹ́gẹ́ ni ló bá tán.
Àṣẹ. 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 Ẹ ti dákẹ́. Ó kù kan ẹ ò fi ìró aláboyún ẹ ò fi ṣàdúrà fún mi.
Ìró aláboyún. Ìró aláboyún àti kásẹ̀ rẹ̀ ńlẹ̀ ni. Nígbà tá a parí gbogbo ètùtù àti kásẹ̀ ètùtù ńlẹ̀ ní ètò ìdífá fún pé nítorí ká lóyún aláboyún gangan àtàláboyún àti ọ̀lẹ́ ẹnu ẹ̀ àwọn nìkan ni wọ́n lè kápá rẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n nígbà tó ti yanjú wọn báyìí tó ti rẹ́pọ̀tà kò sì ti rẹ́pọ̀dì ló bá tán.
Àṣẹ. Àṣẹ. Ó dà bẹ́ẹ̀. Ó dà bẹ́ẹ̀. Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ni. Kò sá sí ewu kankan mọ́ àbí?
Kò sí wà
Bẹ́ẹ̀ni.
torí tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ fún ọ, aláboyún yìí nìkan àtọmọ tó bá bí ọ̀lẹ́nu ẹ̀ àtọmọ tó bá bí kalẹ̀ iná lè lẹ́yìn ẹ̀. Ṣùgbọ́n àtọ̀ ti lẹ́yìn wọn báyìí, ikú ẹ̀ ò sí lọ́wọ́ ẹnì kankan mọ́.
Àṣẹ. Àṣẹ. Ẹ jọ, ẹ sọ nǹkan kan sí ò ta sí mi létí, ó lè dún lórí mi gbàngbàng. Ẹni aláboyún àfi tó bá bímọ lẹ̀ nìkan ló lè rí mi mú.
Bẹ́ẹ̀ni.
Ní èrò ọkàn tèmi, èmi rò wípé ọlẹ inú àtọwọ́ nìkan ó lálẹ́. Tó bá wá bímọ ńkọ́, ká má mọ̀ kó ti bímọ síbi kankan. Ǹjẹ́ ṣèwádìí ẹ̀?
Àwọn ìgbàlódé tí wọ́n kí wọ́n wá aláboyún. Oyún àkọ́kọ́ tí kọ̀ọ̀kan ní láyé ẹ̀, òun ló wà ní òun. Òun ọba ọmọ àbúrò kì í ṣiṣẹ́ yìí. Bàbá mi lè wọ́n ní ìlú lógún náà. Wọ́n sì ṣe wàhálà kí wọ́n tó rí i.
Ó ti dá.
Ikú kan ò ní pa ọ́.
Àṣẹ. Àṣẹ.
Àìgbọ́ bí ìràwé, a kì í gbọ́ bí ìràwé, ayé ò ní gbọ́ bí rẹ o.
Àṣẹ.
Àwọn ọmọ alágbèrè alágbèrè ayé mi mọ̀.
Má má ṣe lògùn mámọ́ o, má má ṣe lògùn mámọ́ o, má má ṣe lògùn mámọ́ o, má má fààyè ṣe bí, má má fààyè ṣe kà.
No, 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 má wo bí o, má wo bí. Kò lè work.
Ìwà jàgídíjàgan kò lọ títí yóò padà wá dẹ̀bi ni.
Má wo bí, ó wà lẹ́ẹ̀kan, ó wà lẹ́ẹ̀kan. Kò tí lù kankan náà. Àṣàkí.
Má má ṣe lògùn mámọ́ o, má má ṣe lògùn mámọ́ o. Lálá tó ń ròkè ó. Lògùn mámọ́ o, má má ṣe lògùn mámọ́ o. Ẹni bá fa gbòòrò kó rántí gbòòrò àfàǹgbò. Ìwà tá a bá wù ní pamọ́ òun yóò padà bọ̀ wá tó. Má má ṣe lògùn má mọ́ o. Kò ṣe mú, kò ṣe pa, iná ni yóò ń jọ wá. Má dúró má rọsẹ̀, ikú ni iná ni yóò ń jó wá. Kò sẹ́ni lè máa fẹ́ fẹ́. Àjàdí ọ̀gá ó dẹ̀rù ó dà fẹ́fẹ́. Kò sẹ́ni lè máa fẹ́ fẹ́. Ó dẹ̀rù gbangba dẹ̀kun. Kẹ̀dẹ̀rẹ̀ ṣetán àti bẹ́ẹ̀ wò. Àjàdí Àjàdí yóò lókè. Gbogbo ayé ń sá o. Wọ́n ń sá kíjọ kíjọ. Kó ń dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ kó dẹ̀dẹ̀dẹ̀ kó dẹ̀dẹ̀dẹ̀ kó. Wọ́n lé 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 wọ́n bá